Bọ́ bàbá lè ní tẹ́ bàbá ni agbára lẹ́yìn ẹni ni.
Èèwọ̀, ọ̀rọ̀ èmi sọ́ni bá ní òrì bẹ́ẹ̀, èmi sọ́ni bá ní àmọ́ ilé ní gbó. Ọ̀rọ̀ èmi sọ́ni bá ní òrì bẹ́ẹ̀, màmá ilé èèyàn pa èmi lẹ́gẹ̀ẹ́sì jáwé fá. Wojú mi wò, mojú wo àwọn babaláwo yòókù lọ, èmi lágẹ̀ẹ́sì jáwé fá. Mo lọ tún fẹ́ sáwọ̀, kí ló tún kù tí ó ṣe?
Ǹjẹ́ o mọ̀ fún?
Ah, mo mọ̀ fún, mo mọ̀ fún, mo mọ̀ gbè. Òfun náà gbè náírà, ó gbè náírà pàtìpàtì, mo mọ̀ fún, mo mọ̀ gbè.
Fún ọ̀bọ̀lọ̀ oníjà òmòkun ọkùn lọ́lọ́rí omi bọ́ọ̀lù oníjà òmòsà ọ̀sán ní bàbá gbẹdùgbẹdù bọ́ọ̀lù oníjà òmèmí akínwándé aládùn òjàmọ̀ ọtí yọrùkú lórí tí gbóná rárá la wọ́n lẹ́kọ̀ọ́ wọ́kẹ́.
Gbogbogbogbogbogbogbò gbẹ́ni sáhùn. Ọmọ mi ababa láti gbẹ́ni òdòkó. Ọmọ sọ́ni bá rí mo ti pẹ́ ń gbọ́. Mo mọ̀ Ọ̀rúnmìlà, mo mọ ya rẹ̀, mo mọ olúgbọ́, mo mọ olú ọ̀dàn, mo mọ̀ fún ọ, mo mọ̀ gbè, mo mọ olúgbọ́, mo mọ olú ọ̀dàn, ilé ọ̀dàn, ilé ọ̀gẹ̀rẹ̀, afọkọ́yẹrí ẹlápò kan ọ̀run. Èmi ni mo ju gbogbo àwọn babaláwo yòókù lọ. Wò mí, wojú mi wò, lónìí ni wọ́n fi ẹsẹ̀ pé mọ̀rúnlé mọ̀rúnlé, lónìí náà ni wọ́n fi ẹsẹ̀ pé mọ̀nùnà mọ̀nùnà, lónìí náà wọlé bí ẹ̀bùsù.
Padà padà, ebi ká ṣetán láti fi ọ́ sí pé mọ̀rúnsú mọ̀rúnsú bí sí alẹ́ jùlọ rọ àpòfin pàjámọ́lẹ̀ ògbólógbó mọ̀dọ̀ tí nínú ọmọdé tó tó.
Ilé ọ̀fọ́kọ́ yẹrí alápọ̀kọ̀ ọ̀run dáṣẹ́ dẹgbẹ̀dù tí gbẹ́ ní mímí kàlòkàlò, kí ló tún kù tó ṣe rí? Ta ló kọ́? Ta ni? Ta ló kọ́?
Bàbá mi ló kọ́ mi.
Bàbá rẹ ló kọ́ lọ́dún tí ọ̀tẹ̀ ń fa. Ta ni bàbá rẹ ọ̀hún rí?
Ọ̀fẹ́ bàbá mi.
Mo fẹ́ mọ bàbá òṣì tó bí ọ.
Ọ̀fẹ́ bàbá mi.
Mo fẹ́ mọ bàbá rẹ.
Apàtẹ́rẹ́ tí mi gbọ́ àmì náà lẹ́nu o.
Ìbọn bàbá rẹ. Ìbọn ń pè bọ́, wèrè máa ń pè bọ́.
Pọ́pẹ́.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bá rẹ̀.
Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pẹ́gbà. Sọ́ni bá rẹ̀ àsọ̀rọ̀ àná ní bá mìíràn kojú mọ́ tó mọ́. Sọ́ni bá rẹ̀ ọkùnrin kò fojú ẹ̀ wá hàn.
Sọ́ni bá rẹ̀.
Òróònú ẹ̀ ó lé gbèjé.
Sọ́ni bá rẹ̀.
Ẹni àgbójú okùn lé òjò ẹni àgbà.
Sọ́ni bá rẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bá rẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bá rẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bá rẹ̀.
Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pé gbà.
Sọ́ni bá rẹ̀.
Má sọ̀rọ̀ ànádì bá mi ràn ojú tó mọ́.
Sọ́ni bá rẹ̀.
Ọkọ̀ òyìnbó fojú ẹ wà hàn.
Sọ́ni bá rẹ̀.
Kórónú ẹ̀ lélẹ́gbèje.
Sọ́ni bá rẹ̀.
Ẹni àgbójú okùn lé òjẹ́ ní àgbà.
Sọ́ni bá rẹ̀.
Sọ́ni bá jùmọ̀ tó mọ́. Sọ́ni bá rẹ̀. Gbódò ń ro sọ yìí má kà màmá a ó ti ṣe nílé olórogún o.
Ilé ẹ mọ̀ fìlú mi mọ̀ mọ́ jẹ. Ìṣòro jẹ́ ní kì í ṣe ìgbé ìgbẹ́ kan mọ́ ní ìṣe kí ló dé gan-an?
Kí ni òní dé? Kí ni òní dé? Ọ̀rẹ́ dùn tó lọ dámù rẹ̀ kù láà. Àsìkò tí ọmọ kù lá. Ọmọ ìjọba kí làpọ̀ tèmi kò láwọn lè wí.
Dídé tí mo lè kó yẹ o, mo bá síbi ọbẹ̀ lọ́wọ́ yín. Orúkọ yìí mo ní ẹ mọ́ fún.
Ẹ wo ẹnu ẹ lọ wà ń. Ó lè fi pupa là ń tọ̀ lè fi gbọ́kọ lọ́wọ́ tèmi.
Ẹ̀yin ọmọdé yìí kí ni ń ṣe yín? Kí ni ń dà yín láàmú? Kí lẹ̀ ń gbé tẹ̀ ń gbé? Kí lẹ̀ dìílẹ̀ tẹ̀ lè gbé?
Àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn aya bàbá ni, aya bàbá.
Ọlẹ́yin náà nu. Ẹ wo etí ní kẹtẹ kẹ lè fi gbéyàwó ọ̀rọ̀ ẹnìkan ò ní lọ fẹ́nìkan nílé yìí torí gbogbo àjọ wa lọ́kọ ni. Pàápàá jùlọ èmi mo lọ́kọ.
Ẹ gbà mí, ẹ dákun, kí ni nǹkan kí ni gàlégàlé ètò tiẹ̀ mọ̀ í dáa, ó tiẹ̀ fẹ́ bú gbogbo wa ni. Ìwọ náà fẹ́ dà pàtì náà, oyè tó kára àwọn bú àkàrà ẹ̀dẹ wo ojú ẹ̀sìn rẹ ló sùn ó ṣe tó tí ó.
Mo ní tí yín lọ sùn ẹ̀dá ẹgbẹ́ mi rẹ̀ ẹgbẹ́ mi rẹ̀.
Ìyáláyà yín wọ ní jà lọ́wọ́ tẹ̀ ń wò tẹ́ fẹ́ wá parí ìjà fún. Ẹgùn tẹ́gùn kẹ́ gbé rángọ́ kẹ́ bárángọ́ yín jù sọ́ńdàre.
Sáwọn lẹ́bi ń tiẹ̀ ni àwọn lẹ́bi tí bá sẹ̀mí ọ̀gá ẹ̀mí ọ̀gá ó sì fẹ́ ó fẹ́ gbọ́ ọ̀gá ìṣẹ́jú kan péré ló kù fún ọ.
Ẹ kù ní ẹ̀dá
Ẹni bẹ́ẹ̀ ta lóbìnrin ìjọ̀gbọ̀n ló fẹ́. Lórí ìfẹ́ lóbìnrin dùn lọ́wọ́ ọkọ bẹ́ẹ̀ òrìṣà jẹ́ pé méjì obìnrin.
Èmi àti ẹ ọ̀lẹ́jọ́ ìwà tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni,
Ìwọ̀n náà tó gbọ́n ni. Agbọ́ ti pẹlẹbẹ ń tọ̀bẹ ewu ń tiẹ̀ tó ọ̀sán ra bàǹbà, ṣé orí tiẹ̀ náà ò pé ni? Wọ́n ní ẹ tún mú kòkó ọbẹ̀ ẹ fọ́ ọmọdé yín lórí.
Olówó orí mi, ọkọ mi, èmi ò sí ń bẹ àfi tí.
Tí ń bẹ gbogbo nǹkan ní sojú rẹ̀ pàtó oníṣẹ́ ká ló olóko tó ń lọ ni tàbí olódò ni, gbogbo òní máa sojú rẹ̀. A ní afẹ́yín ká fẹ́yín sí ilé ọ̀la kẹ́ ẹ mọ̀ ṣàyẹ ọ̀la, àmọ́ irọ́ ẹ̀yin ọ̀fẹ́ bẹ́ẹ̀ wọ̀n. Ẹjọ́ yín kọ́ ṣé ẹlẹ́dẹ̀ tí ó yọ̀bùn tẹ́lẹ̀ àtàn jìnnà sílé olówó rẹ̀ ni. Ẹ wo, ẹ jẹ́ ń tẹ́dẹ́ lédè, ẹ ríran wò.
Ẹ ń lọ sẹ́dẹ̀ ilé.
Ọ̀ràn mi ń ṣẹ́kọ́.
Rárá, òun ràn yín iṣẹ́ o, ẹ kàn bá ń gbé ìkan kékeré fún ìyá mi ẹlẹ́kọ̀ọ́ ni.
Gbogbogbogbogbò yẹn kó wájú mi.
Ọ̀dà bọ̀ o, ẹ mọ̀ pẹ́ o.
Ọmọ pé nígbà tí èèyàn tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká ni, bàbá wa dojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká, ṣé ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ò ní fọ́ ni lórí?
Baálé mi, àyà mi kọ́kọ́ já wípé àbí owó ṣe ní tèmi kọ́ ní sọ̀rọ̀ mọ́. Ẹ̀rù tí wàá bà mí gbà tẹ́lẹ̀ gbogbo wa síta. Mo wá retí pé pè mí padà mọ́.
Àmọ́ kí ni ọmọ pé kò dáa tí mi bá dá ọ pé ni bí ìgbà tí mò ń rán ogun sí ọ lápá ni. Dùnà sí ìwọ ò tí ì mọ̀ nísìn pé pàṣán ni wọ́n jẹ́ fáwọn ìyáálé rẹ̀. Ọmọ pàṣán ni ọ́, tí n bá wá fi pàṣán mi yànnà, ṣé wọn ò ní kàn dànù?
Wọ́n lè kẹ́ mi o, nítorí ìgbà náà pa ẹnìkan kì í pa wò.
Ẹ gbà mí. Ìyá yín lọmọbìnrin tó wà lónìí lónìí. Òní náà ni kò ní dọ̀là. Ọjọ́ bá gidi ẹ̀. Ọjọ́ bá rí bí ni kí wọ́n.
Àṣàbí, Àṣàbí, wá ní kí ló dé? Ewu kí ló fẹ́ fọmọ lórí.
Kí ni òní dé? Bó lè dógún kó dógún, bó bá sì lè dìjà kó dìjà. Èmi lọ́rùn kan wò sí nígbà kéèyàn fẹ́ tọ́ mi dùn mí.
Torí oorun kan ló ṣe fẹ́ fọmọ odó jálẹ̀kùn baálé wa. Tí wọ́n bá forun jọ́ mẹ́wàá dùn ọ́ bíi tèmi ń kọ́, ọba mọ̀ dáná sun lé mọ̀ ni.
Àwọn tẹ́yìn lọ́rùn ni o, ṣé bí mi ìjà ní dá. Ṣètúgbọ́, ṣètúgbẹ̀rín kékèké ìyálé mi, ṣètúgbẹ̀rín. Ẹ wò ó.
Bá gbé ni ò fi wọ́n lẹ̀ o, àrè nù yàrá mi, àrè ìtẹ́rù ara wa pa, fi wọ́n lẹ̀.
Ẹ wò ó, gbogbo nǹkan lèmi gbà o, kéèyàn fẹ́ bí pa mí ọ̀tẹ̀ lọ́rùn ju kéèyàn forun dùn mí lọ. Èèyàn jẹ́ lẹ́yìn o, èmi ò lè gbà.
Béèyàn bá fi oorun dùn mí, ọtẹ èmi lọ́rùn ju kó febi pa mí lọ. Oúnjẹ ní tèmi.
Èmi ń ṣe ti fún lọ́rùn nígbà tí ìsọ̀njẹ nìkan mọ́ wá jẹ́ ní owó ṣe é ni.
Má bínú, èmi náà ò kì í ṣe òsùn kẹran ọmọ sùn. Bẹ́ẹ̀mi bá ti sùn ẹran sùn ni, èmi èso sùn kẹran ọmọ sùn. Máa bọ̀, máa bọ̀, kì í ṣe gbogbo ìgbà láàfin máa fà á.
Ẹ ti bá débì kan. Ẹ wò ó, àjọ kò sí láàárọ̀ ọ̀la o, àjọ tún kò sí ní bóyá lọ sùn nílé.
Àà, ìyá mi, kíkú ṣe pé wọn fẹ́ fàárọ̀ kùtù jíròkó àbí àwọn iṣẹ́ ilé pẹ́pẹ́pẹ́ ni ò jẹ́ kí n tó pọnmi sílé, kí n tó fọṣọ. Ẹ̀yin náà lẹ sì máa sọ pé iṣẹ́ iṣẹ́ rẹ ni olóhùn rokorodò, bólúwa rẹ̀ bá roko tó bá tún tòdòdé yóò bá ṣe rẹ̀ lásùnara ni. Ẹ jẹ́ sí alọ́kọ̀rùn tó kàtàrí.
Ọ̀dà mọ̀pẹ́ o, tó bá dóko kó o mú kókó wẹ́wẹ́wẹ́ bọ̀ káró ìṣètò talẹ́ o.
Mo ti gbọ́ ìyá mi.
Náà ṣe wá ń kún gbòrògbòrògbòrò báyìí.
Bàbá, bóyá oúnjẹ tẹ jẹun ni.
Bóyá tí ẹ kọ́ oúnjẹ náà ni ó jẹ. Ẹ wo, èmi ò fi bẹ́ẹ̀ gbádùn yín òwò, àmọ́ kọ́ wọ́n dàbí pé olúwa rẹ̀ kórìíra wọn. Ní fìtìjú jẹ́. Ọlọ́run o. Ẹ wo, èmi ò wọnú igbó ṣe gá o.
Ó ṣe kókó ọ̀nà olúwa mi, ọ̀nà àyìn ìdá.
Èmi kọ́.
Ibi àyè ọ̀nà yìí dá.
Ọ̀dà, ṣùgbọ́n olúwa mi, ẹ máa rọra fún ìdàgbẹ́ o.
Ìdàgbẹ́.
Rárá, rárá,
Bàbá òṣìṣẹ́ náà.
rárá, rárá bàbá.
Ará àdúgbò, pàkúté bí yóò mẹ́ran kan mọ́ èèyàn ní tó mọ́.
Takukude wá wẹ́sẹ̀ òsì, ẹsẹ̀ òsì ní ẹsẹ̀ òsì.
Kiri ya.
Ó gbé o.
Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́.
Orí ìyá mi o.
Ẹ wọ, ẹ máa gbọ́ wọn kálọ̀.
Ẹ dákun, ẹ̀rọ abá ń fọgbọ́n mu, ẹ bá jẹ́ oṣù lórí àga o.
Ẹ ǹlẹ́ bàbá, ẹ ǹlẹ́.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́.
Kí ni wọ́n fi sí? Ṣé ní ojú ọ̀tá mi ni?
Ẹ ǹlẹ́ mọ́ ọlọ́jú.
Bàbá ẹ dákun.
Ẹsẹ̀ ìfọ́ o. Ẹ ǹlẹ́, ẹ ǹlẹ́.
Ẹ rọ́jú bàbá.
Mo rọ̀, mo rọ̀. Mo rọ́jú, mo rọ̀, mo rọ̀, mo rọ̀, mo rọ̀.
Bàbá, bàbá, ẹ rọ́jú, ẹ rọ́jú, ẹ rọ́jú bàbá.
Ẹ máa mú mọ́ra.
Ẹ̀pà tó wà níbẹ̀.
Ẹ lẹ́ bàbá, ẹ káàbọ̀.
Wẹ́wẹ́.
Ṣé dáadáa lẹ dé?
Wọ́n wà.
Ẹ kú àti ìyá wa ń kọ́.
Ẹ̀kọ́ra yín. Ìjà sọ̀nsá. Tẹ́mọ̀ kí ìyàbí ẹni tí ń tọrọ agbe.
Wọn ò béèrè nǹkan kan.
Ẹ máa gbowó ṣe ní.
Ẹ wá wá náà bẹ̀rù àgbà, ṣé oníṣẹ̀ṣẹ̀ fẹ́ àwọn eléyìí mọ́ tilẹ̀ ni?
Obìnrin kan ẹ̀rùn kan ni. Akọ aláǹgbá yìí sẹ̀rùn méjì. Ìyàwó kan ẹ̀rùn kan ni. Bàbá fẹ́ kan, àátọ̀ fẹ́ kan. Wò ó, jẹ́ ń sọ fún ọ. Ẹni tó bá níyàwó kan kò kúrò lẹ́gbẹ́ àpọ́n. Ẹni tó bá ní méjì ìyọnu ni. Ẹni tó bá ní mẹ́ta ìjàngbọ̀n ni. Orí mẹ́ mẹ́ làá ti nígbádùn obìnrin. Béèyàn bá ní méjì tó ní mẹ́ta, àwọn méjì wọ́n lè máa dààmú kẹta kí wọ́n máa fún un lógun. Kó lọ kó lọ kó lọ kó lọ ni wọ́n máa sá.
Yé mi bọ̀.
Bẹ́ẹ̀ ni àwọn tó sì wọn fẹ́ rárá wọn tẹ́lẹ̀ o. Ó wá dìgbà téèyàn bá ní méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́jọ, mẹ́sàn-án, mẹ́wàá, mẹ́ẹ̀ẹ́dógún. Ìfọ̀kànbalẹ̀ dé o.
Lọ́nà wo?
Fúnra ara wọn ni wọ́n bára wọn sọ̀rọ̀. Àwọn oníṣẹ́ yìí tá à ń torí ẹ̀ jà yìí, bàbá bàbá gbogbo ayé ni. Àfi kó ní kálukú wọn kí wọ́n tọ́jú ọmọ ara wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Iná ò ní tánwó yín o, ẹ sì ní rógun dùbúlẹ̀ àìsàn. Ṣe rọ́wọ́ kékeré tẹnu sí mi àtọmọ mi ọmọ yẹn ni Elédùà yóò fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò. Àpò sásámúra ìsòfò, àpò yóò ní sófo o. Bàbá mi, bàbá mi.
Ẹ pè mí.
Mo pè yín. Ẹ̀yin ni mo ti ń bá sọ̀rọ̀ látòórọ́, gbogbo bí mo ṣe ń ṣàdó ẹ̀dá mi lóhùn, ṣé kò sí?
Ìyá wa, ẹ má bínú o, mo fi lédùn àbẹ̀yìn. Ẹ dákun, ẹ sì gbà mí láàyè kí n fi ọmọ yẹn ní ṣàyà.
Ọmọ yẹn ni ọmọ mi.
Mo fẹ́ fẹ́.
Fẹ́ mọ yẹn ni.
Fẹ́ fẹ́ mọ yẹn ni.
Ọmọ yẹn ni ọmọ mi.
Mo fẹ́ fẹ́ ni, ó wù mí kí n fi ṣàyà.
Àwòrán ère mi, dákun ọkọ mi, ilé ọkọ ló ń lọ lọ́la yìí o. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o. Àyà àti túnra ẹni kọ́ náà sì ń pè nílé ọkọ. Dákun ọkọ mi, n kúkú fagídí mú ọ pé kó o yálé olówó. Bẹ́ẹ̀ ni ọkọ mi ń fagídí mú ọ pé kó o bọ́ lọ́rọ̀ dòwò pọ̀. Ibi gbogbo la ti ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ. Kódà kó o mọ àwọn ìyáálé rẹ níyàálé, kó o sì mọ àwọn ẹbí ọkọ rẹ lẹ́bí ọkọ. Èèyàn rí ọkọ fín o, èèyàn sì gbó bàbá ọkọ èèyàn lẹ́nu. Mo kúkú kọ́ ọ, ìwọ náà sì dúró gbẹ̀kọ́. Dákun ọkọ mi, mọ́ dòjú tì mí o. Kó o sì fìfẹ́ hàn sọ́kọ rẹ lásìkò, kó o gbóúnjẹ fọ́kọ rẹ lásìkò tó bá tó àtàsìkò tó bá yẹ. Ààbọ̀ ọ̀rọ̀ tó fọmọ tó bá lẹ́kọ̀ọ́ tó bá dénú rẹ̀ yóò dòdìdì.
Sí ọkọ mi.
Ẹ̀yin náà kúkú mọ̀ pé n ò sọ ọmọ tó láburú láti ilẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Irú kì í yinra ẹ̀ lọ́bẹ̀ ni. Ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún ló ń wá kiri. Mo mọ̀ pé lágbára Elédùà, mo ní dójú tì yín.
Sí ọkọ mi.
Àmọ́ ìyá mi, ẹ̀rù kan ṣoṣo tó ń bà mí ni pé.
Ọkọ mi, kí ni dùn ọ́?
Ẹ̀yin nìkan ṣoṣo ni ó kú tó ń kiri.
Ọkọ mi, Ọlọ́run ní ṣe mí lèmi nìkan. Mọ́ sunkún, mọ́ sunkún ọkọ mi. Ọlọ́run ní ṣe mí lèmi nìkan. Ń bẹ̀rù rẹ̀ lọ́tún lósì. Ẹ́ ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, wọ́n dojú mi ó wú. Ó ti tó, ó ti tó. Ọmọ bọ́ọ̀lù ló ń lọ ilé ọkọ. Ó ti tó báwọn o, ó ti tó ọkọ mi. Ọlọ́run ní ṣe mí lèmi nìkan. Ó bí sùn, ó bí wálẹ̀, ó finú soyún.
Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Inú ẹ̀dá péjì, inú ẹ̀dá pẹ́gbà. Sọ́ni bá rẹ̀, àsọ̀rọ̀ àná di bá mìíràn kojú mọ́ tó mọ́. Sọ́ni bá rẹ̀, ọkùnrin kò fojú ẹ̀ wá hàn.
Sọ́ni bàrẹ̀.
Orónú ẹ̀ ó lé gbèjé.
Sọ́ni bàrẹ̀.
Ẹni àgbójú okùn lé òjò ẹni àgbà.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Inú ẹ̀dá péjì, inú ẹ̀dá pé gbà.
Sọ́ni bàrẹ̀.
Má sọ̀rọ̀ ànádì bá mi ràn ojú tó mọ́.
Sọ́ni bàrẹ̀.
Ọkọ̀ òyìnbó fojú ẹ wá hàn.
Sọ́ni bàrẹ̀.
Orónú ẹ̀ lélẹ́gbèje.
Sọ́ni bàrẹ̀.
Ẹni àgbójú okùn lé òjẹ́ ní àgbà.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn, sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀. Sọ́ni bàrẹ̀. Sọ́ni bàrẹ̀.
Ọmọ yẹn ni ọkọ mi. Ilé ọkọ ló ń rè yìí o. Ibi á sùn ọ̀sọ́wọ́ o. Yọ sùn ọ̀sọ́mọ o. Bó ṣe ń finú sóyún ló mọ fẹ̀yìn gbọ́mọ kan o. O ní fọmọ sàbíkú ń bẹ o.
Àṣẹ òyà mi.
Èèyàn yájú sí bàbá ọkọ o. Ìyá ọkọ èèyàn náà ìyá èèyàn ní o. Gbogbo àwọn àbúrò ọkọ ọmọ ọkọ kó gbogbo wọn mọ́ra o. Èèyàn ìkara ń lé ọkọ o. Ibi ọgbọ̀n.
Ìyá rẹ̀ má sunkún mọ́.
Tí n bá ní kéegun ló sìn mí, yóò padà bódì lóró. Tí n bá ní kó sá ló sìn mí, yóò padà bódì lóró.
Ìyá ọmọ yẹn ni sọrí kó tó ti pọ̀ ọmọ ẹ̀ náà lẹ́kún. Má yẹ ni èyí lọ́jọ́ ayọ̀ rẹ o, má jẹ́ kó mi ojú ọkàn sí lára, má jẹ́ kó sí lára. Ọmọ yẹn ni ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ fún ọ, òní jẹ́ fún ọ. Dákun, ṣàánú má ké mọ́, má ké mọ́, ọkọ mi má ké mọ́, má ké mọ́, ẹnu rẹ̀ ọ̀dà fẹ́ kún, ẹnu rẹ̀ ọ̀dà fẹ́ kún, má jẹ́ kó mi ojú ọkàn sí lára. Kò dá o, ò ní rẹ́lẹ́kùn ẹ̀kún ẹ̀ lágbára Elédùà, wà bí ọkùnrin àbíró, wà bí obìnrin àbíyè.
Òjò ọ̀ràngún ọmọ òkọ́ ẹ̀kọ́lá. Ewúrẹ́ ọ̀ràngún ti jẹ́ lẹ́sẹ̀ gbàgede gbàgede gbàgede. Àgùntàn ọ̀ràngún ti ń jẹ́ lẹ́sẹ̀ yàrá. Ibi apẹ̀rin sí ni wọ́n pè lọ́gbọ̀n pẹ̀rin. Ibi apagbò sí ni wọ́n pè lókè èjìgbò. Ibi àtètèdé sí ni wọ́n pè ní sẹ̀dọ́lé. Ìlọrọ̀gún pọ̀ lórí wọn ò ní jẹ́. Nítorí lórí lórí pọ̀ ní máa gbọ́n. Ọmọ alára, ọmọ ajẹ́rò, Ọ̀ràngún ní sẹ́yún sẹ́yún olú ẹ̀rá oníhùn sọ lọ́jọ́ Ọ̀ràngún ti dákun oyún sísẹ́ ní bàbá alára ti jáwọ́ aṣọ ní wúwo. Ọ̀ràngún ọ̀rẹ́rẹ́ tó fèdè lájà ọ̀kan sọ̀rọ̀ eperin ọ̀kan sọ̀rọ̀ kejìgbò ọ̀kan tó kù ló lọ sẹ́yìn kù ní Adéjọ́rin ni máa gbọ́n. Ibi apẹ̀rin sí ni wọ́n pè lọ́gùn pẹ̀rin, ibi apagbò sí ni wọ́n pè lókè èjìgbò, ibi àtètèdé sí ni wọ́n pè ní sẹ̀dọ́lé. Nílé gbẹ́dẹ́sẹ̀rẹ́ ará ìlàjò òjò lọ́nà àwọn mọ̀tà òjò ọ̀sẹ̀ kìrọ̀ nílé gbẹ́dẹ́sẹ̀rẹ́ tẹ̀wétẹ̀wé tẹ̀wétẹ̀wé kọ́lé bàbá tó bí yín lọ́mọ ìhòòhò dódódódódó láyán kàrà bóbìnrin ò dáa lọ́jọ́ yìí onífẹ́ ìlọrùn kúnládé wà wá ìfowóradé.
Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o.
Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kò bá ẹ jẹ́. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kò bá ẹ jẹ́ o. Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o. Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kò bá ẹ jẹ́. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kò bá ẹ jẹ́.
Gbóná, èmi ló ṣe gan lọ́jọ́ ìgbéyàwó tèmi. Wọ́n ní o mọ́ pariwo, wọ́n sì ní o pariwo báyìí. Kólé ẹnu rẹ̀ lájọ wà tí ń bolówó ní gbà.
Ẹ ṣeun o. Mo kí gbogbo yín pé ẹ kú àbáṣe. Ẹ wo fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kìtì ìnàró. Èmi owó ṣe é ní ọkọ ọmọ yẹn ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wo onílàlá wú o, ọ̀làlà kùtùkù máa wù. Ẹ̀yin ẹ jẹ́ kí mọ̀yẹ́ni wọlé tán. Ẹ wá rí i pé fàájì ṣẹ̀ṣẹ̀ ó ṣe kí ni ó dùbúlẹ̀ àwa ń dán pàṣán.
Ẹ ṣeun. Inú wa ó dùn. Bó ṣe rí báyìí, ẹ mu àmúyó, ẹ mu àmútọ̀, ẹ wá mu àmúbì. Ẹni bá wá pé kí là ń ṣe, ẹ wí fún wọn pé ọmọ yẹn ni ń ṣègbéyàwó.
Ẹ wo owó ṣe ní ṣe nǹkan ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀ kó kú.
Owó ṣe ní ṣe nǹkan, owó ṣe ní ṣe nǹkan. Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Owó ṣe ní ṣe nǹkan.
Owó ṣe ní ṣe nǹkan. Owó ṣe ní ṣe nǹkan. Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Owó ṣe ní ṣe nǹkan.
Ẹ ṣé o, adúpẹ́ adùn ó kárí o.
Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kó bá ẹ jẹ́. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni kó bá ẹ jẹ́ o.
Ẹ káàbọ̀ ẹ kú rì.
Orí ìyá rẹ̀
Yọ sàn o, yọ sàn sówó, yọ sàn sọmọ, yọ sàn sáìkú baálé ọ̀rọ̀.
Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgàn o.
Ìyàwó ọ̀sìngín o, sọ́ni bá rìn o, sọ́ni bá rẹ̀ o.
Orí ìyá rẹ̀ àbùn
Torí mú ọmọ èèyàn jìjọ̀rún lọ, máa ṣọ́ra o, ìyàwó ọ̀sìngín o.
Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni yóò bá ẹ jẹ́. Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni yóò bá ẹ jẹ́ o.
Nínú ilé owó ṣe ní ìwọ náà ní yá gan o. Ó finú soyún ò fẹ̀yìn gbọ́mọ pọn o. Ẹ ṣe àdùn ó kárí o. Ẹ dúpẹ́ o.
Aya mi nílé owó ṣe é nílòdé yìí o, ó rí bá ti ṣe o, ọ̀rọ̀ náà gbégbá o, ó bímọ àbíró, ọkùnrin àbíró, obìnrin àbíyè, ò ní kú mọ́kọ ẹ lójú, ọkọ rẹ náà ò ní kú mọ́ ọ lórí, àwọn orogún rẹ náà wá náà ò ní dòkú. Àjọ bára wa lò pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ilẹ̀kùnrin o, káàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ tí mo ní òpè wá ńkọ́?
Kò dé mi lóhùn o. Mo kékékéké ṣe ló fi mí gún lágídí.
Èmi ti mọ̀ pé ò ní dáhùn mọ́ mọ́.
Ọ̀là kò burú, àbọ̀ abáni ti ẹ̀wọ̀n. Nǹkan tí èmi pè yín fún kò lè o, kò ju lórí ọ̀rọ̀ arábìnrin yìí lọ. Ẹ wò ó, èmi ò fẹ́ gbọ́ pé ẹnìkan nù yín ó bá ọmọ ìjà ẹ, torí pé jẹ́jẹ́ ẹ̀ ló jókòó lé wọn tẹ́mi lọ fẹ́ wálé, torí pé ẹ̀yin ò jẹ́ kémi fi ẹ̀dọ̀ lérí òróǹro lórí àjàkú akátá tẹ̀ ń jà. Ẹ tí ẹnìkan bá wá sọ pé ọmọ yìí ò ní ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé ọkọ rẹ̀, èmi lè sọ pé rédèrèdè ní sọmọrí odò.
Owó ń tèpè. Ẹ mọ̀ gbọ́, baálé wa, egbò làbúrò dọmọ ọlọ́mọ láàmú tèmi. Èmi ò lè dà láàmú ọmọ ọlọ́mọ tó wálé olówó tó wá ga yí orí ẹ̀. Ẹ wò ó, àwọn ìyàwó yín ni ẹ bá sọ̀rọ̀ kí wọ́n jọmọ ọlọ́mọ fẹ̀dọ̀ lè rí òróǹro, kí wọ́n má dààmú ayé ẹ̀. Ṣe rí ọmọ yẹn ni bí ọmọ ọlọ́jẹ́ sí èmi, àfi tóun ọba fẹ́ mú mi yà ló kú o.
Èwo ń tèmi ń bẹ̀? Ó dé bólúgbọ̀ tèmi mo mú mọ́ra ni ẹni àná tára ń talẹ̀ pè tó kọ̀ tí ọ̀wá àrùn wo ọmọ yẹn ni ilé ni ilé rẹ rí kó yan bó bá ṣe wọnú ilé ni bẹ́ẹ̀ nìkan bá mọ ọ lójú nínú ilé yìí, ìwọ ṣàjẹ́ ń gbọ́. Ẹ̀yìn bá lè wa ṣé a lè mọ̀ lọ.
Àmọ́ tí èèyàn bá fi ẹ̀jẹ̀ dúdú sínú tó tutọ́ funfun jáde, tó fi itọ́ dúdú sínú tó tu itọ́ funfun jáde, ṣe rí itọ́ dúdú tó wà nù rẹ̀ tí ò tú jáde, yóò jẹrà mọ́nú, yóò jẹrà mọ́nú. Ẹ wo, ẹ máa lọ. Kò sẹ́ni tí ó lè ọ ní ẹ̀jẹ̀ o ti gbọ́.
Ta ló bẹ̀rẹ̀ wọ́n níṣẹ́ tó ń ṣe?
Ìyá wa ni.
Àlàrí ńkọ́?
Ìyá wa ti ránṣẹ́.
Ká sọ pé ìyá wa Àríkẹ́ ló rán wọn náà níṣẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ọwọ́ àfàtà tó ń lọ ọ̀lẹ̀. Ọba mi rè gbé kété, ó rodò ó rè bá ń pọn mi. Òrùn ilé mi náà sá fún. Kò yá sí àlọ́.
Mo lọ mú bàdà, mo ní mo lọ mú bàdà, mo lọ mú bàdà yóò gbádùn mi lẹ́nu. Èmi mo lọ mú bàdà. Ìyàwó mo lọ mú bàdà. Àwọn tí àwọn ìyá wa. Mo bọ́ sẹ́ wọ̀ mí, wọ́n ṣépè fún yín ni wọ́n ṣépè fún yín. Èmi ló ṣeun.
Ìyá wa ní báwọn gbé àgbo kan náà.
Síbí mo ti sọ fún yín pé bí bá bẹ́ẹ̀ lé bí ọmọ yẹn ní bá ràn yín iṣẹ́, kẹ́ ẹ mọ̀ sọ fún pé mo ràn yín iṣẹ́, bó tilẹ̀ kí mo ràn yín iṣẹ́, kẹ́ ẹ wọnú ilé lọ kẹ́ ẹ lọ mọ̀ sùn. Ṣọfẹ́ kó fòkó òmu lájẹ ni.
Ìyá wa kò sí àrí bẹ́ẹ̀ o, ara àṣàkùn ló fẹ́ ṣe bí ẹ ń lọ́wọ́rọ́ díẹ̀.
Solóòní gbọ́ ni. Solóòní gbọ́.
Ìyáálé mi, ẹ dákun, ẹ má bínú sí mi mọ́ tó bá jẹ́ mo ṣẹ̀yìn ni.
Ṣùgbọ́n tí n bá sẹ́yìn tẹ́ ń fojú gbàsàn lọ́wọ́ oníṣòwò mi, ẹ gbé kúrò lọ́kàn yín o. Èmi kì í sọmọ bẹ́ẹ̀ rárá. Wọ́n bí mi bí ọmọ ọgbọ́n, wọ́n wò mí bí ọmọ onílàákàyè, wọ́n kọ́ mi bí a ṣe ń bánìyàn gbé láwùjọ. Èmi kì í sọmọ tí ta ni lẹ́nu. Ẹ dákun, ẹ gbà mí gẹ́gẹ́ bí ìyàwó, n sì ní kọjá ìyá ara mi.
Dákun mọ́ sunkún. Wo ọmọ yẹn ni èmi mọ̀ ti gbà ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, àbí? Elédùmarè dá ọ lọ́jọ́ ológbọ̀nà Àbújá. Dákun, ibo ló gbà tó rọ̀ lọ́hùn? Sórí àwọn wèrè méjì tí ń ṣe béèyàn gidi sí ọ̀hún ló ń bà mí lẹ́rù o, torí ìrìn jẹ́ kẹ́nikẹ́ni fi tiẹ̀ kó bá tèmi.
Àwọn wo ìyáálé mi?
Àwọn wo ni kíni? Ó sì wá ń ṣe bí àròbó báyìí.
Mo ti gbọ́, ń ṣàtúnṣe. Ọmọbìnrin.
Ìbínú ìbínú, dákun dìde. Yà wọlé ilé lọ.
Ọmọ eléyìí búkú ń dà padà sídìí sẹ́wọ̀n kò ṣe kíákíá.
Kí ló sàṣàkà yìí?
Ẹ̀lẹ́ ìyá mi.
Ó ṣe ọkọ mi.
Ó wà lára yín.
Ara mi mókun.
A ti ṣetán ìyá wa.
Ta mo gbówó fún yín?
Èyí náà lẹ́ni ká gbé fún ìyá.
Wọ́n ti gbé fún mi ọkọ mi. Ó ṣé mo dúpẹ́. Ìlú òní sanwó rẹ. Ìwọ náà rọmọ sìkẹ́ rẹ. Ọmọ rí ṣe. Rírí ṣe rí òsì ní dúró. Ó ṣé mo dúpẹ́ o. Tó gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bọ́ sọ. Torí pé kokoko báyìí láàrán kan àdìtì o. Ará ilé ẹni wọn ìfẹ́ ká kú. Kódà wọn ìfẹ́ ká là, wọn ì sì fẹ́ ká jẹ́yàn pẹ̀lú. Àbọ̀rọ̀ la sọ fọmọlúwàbí bó bá dénú rẹ̀ yóò dòdìdì o. Kó o sì tọ́jú àṣà kún torí tẹnitẹni tèkísà ń ta àtàn. Ó kárí ọkọ mi, Ìlá Ọ̀ràngún, ọmọ ògboyè, ọmọ ajagun ńlá, ìlàládéwà àkówóradé, ọkọ mi olówó orí mi. Ọkọ mi kó dábọ̀ kó ṣe jẹ́jẹ́ o. Mọ́bẹ̀ ní kankan jà o. Baálé mi, ọ́ soríire o, ọ́ bàlẹ́ láyọ̀ o. Kó bá ń kí baálé rẹ dáadáa o.
Sọ́ni bàrí sọ́ni bàrẹ̀ o. Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pẹ́gbà sọ́ni bàrẹ̀ àsọ̀rọ̀ àná tí bá mi ràn kójú mọ́ tó mọ́. Sọ́ni bàrẹ̀ ọkùnrin kò fojú ẹ̀ wá hàn. Orógùn ẹ̀
Ìyàwó ìyàwó, ẹ tí ẹ béèrè wa.
Ẹni àgbójú òkun yóò jẹ́ ní àgbà. Sọ́ni bàrí sọ́ni bàrẹ̀ o.
Ẹjọ́ wa kọ́ ààyè ni.
Ẹ sì máa wo àyẹ̀fí ọ̀dọ̀ ìyá wa ní ìsílẹ̀.
Sọ́ni bàrí sọ́ni bàrẹ̀ o. Sọ́ni bàrí sọ́ni
Tó bá dọjọ́ rọ̀, ẹ̀yin náà yọjú sí i. Nípa nípa nǹkan bẹ́ẹ̀
Ẹ̀dá péjì inú ẹ̀dá pé gbà. Àsọ̀rọ̀ ànádi bá mi ràn ojú tó mọ́. Ọkùnrin tó fojú ẹ wá hàn. Orónú ẹ lélẹ́gbèje. Ẹni àgbójú òkun yóò jẹ́ ní àgbà. Sọ́ni bàrí sọ́ni bàrẹ̀ o.
Àìrọ̀ ìní ìsàlẹ̀ rẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà mọ̀ pé ìwọ kọ́ lọ́kàn, ìwọ kọ́ ló lò ní.
Ó lè rí bẹ́ẹ̀, ó lè mọ̀ jálẹ̀ rẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi nìyá lé.
Irọ́, n ò sì má jẹ́ àyànjẹ lọ pẹ́ ń tó kàn wá, ìwọ náà mẹ́ ń tọ́kàn. Kí ni tí mo ń ṣe ọba yìí?
Ọbẹ̀ láàyè.
Kó o bá ń pè ọ ní ọ̀yọ́jú.
Ṣé rọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, òun ní ẹ gbọ́, bẹ́ẹ̀ ni òun ní ẹ gbà sí lẹ́nu. Bẹ́ẹ̀ bá kú, ó ṣeé ṣe kí n jẹran tó jẹyin lọ lọ́ọ̀dẹ yín o. Ẹ dákun, ṣé ẹ róúnjẹ tẹ́ ẹ jẹ lọ́sàn-án yìí, ẹ fúnra sí o.
Kò yẹ kí n máa sọ gbogbo ète àti èrò Ọmọyẹni ayò yín fún yín. Tí n bá ro bẹ́ẹ̀ méjèèjì ṣe ń ṣe mí ní àyìn. Àmọ́ ìfàyàkàyà ò jẹ́ ń gbádùn láti ọjọ́ tí n ti mọ èrò Ọmọyẹni sí yín. Ó ní lónìí lónìí lòun ó pa yín kóun lè dorí ire gbogbo. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọ tó bá fẹ́ gbọ́ o. Pàápàá mo fẹ́ sọ mú kẹ́ fi làákàyè fi róye ọ̀rọ̀ mi. Èmi náà fẹ́ lọ sẹ́dẹ̀ ilé tó bá ṣe díẹ̀. Ń dì lọ́la. Ẹ dákun, tẹ́ ẹ bá ṣe tán, ẹ bá ń palẹ̀kùn mi dé o. Wọn ò ní fẹ́ ròyìn ṣọ́yàn o. Ẹ sì má sọ mi dopó ọ̀sán gangan, ẹ dákun. Òun yín náà.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Àbí mò ń lálàá ni?
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Ọmọyẹni fẹ́ pa èmi.
Inú ẹ̀dá pẹ́ gbà sọ́ni bá rẹ̀ sọ̀rọ̀ àná bí bá mi rìn ojúmọ́ tó mọ́.
Bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ náà tó, tí mo sì ń fi ìfẹ́ hàn sí i.
Òróònú ẹ̀ ó lé gbèjè.
Fẹ́ pa èmi.
Ẹni àgbójú òkun yóò jẹ́ ní àgbà.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Àbí tí obìnrin ni àbí wọ́n fẹ́ parọ́ mọ́ ni? Obìnrin yìí sọlẹ̀
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Inú ẹ̀dá máa jìn o.
Sọ́ni bá rẹ̀ o.
Inú ẹ̀dá máa jìn o. Ẹ àní òbu díẹ̀ jẹ.
Síbẹ̀ mọ̀ pé balẹ̀ mi náà jẹ tán nísìn.
Bí ọba mọ̀ pé kò sí mọ́jèlé ń bẹ, bú díẹ̀ jẹ, kí wọ́n náà jẹ́ ń bẹ̀ kájọ jẹ.
Baálé mi, mo jẹ́ ń jẹ̀bà, oúnjẹ tí yín nìkan náà ni.
Ọ̀dà, mú ẹja díẹ̀ kó bo sẹ́nu, àìsàn àyọ ẹran ọ̀yà. Mo mọ tó yẹ kí n ṣe fún ọ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí o, torí ẹni tó bá sọkò fún tá a bá so ògúlùtù bàtà bá pàdánù kò tí burú jù. Ó yẹ kí n bẹ́ orí rẹ ni, kí n wá mú májèlé kí n fi lé ọ lọ́wọ́, àtòrí àti májèlé kí n fi ránṣẹ́ sáwọn wèrè tó bí ọlọ́mọ.
Ànírógun pípa yẹn o, ànírógun pípa yẹn o.
Wo wọnú ilé dáadáa, ilé ọ̀gbọ́dọ̀ mọ́ bá ọnú ilé yìí, ń bá bọ́ ọnú ilé yìí láàárọ̀ ọ̀la, wọ́n pa ọ́ ni. Kó o ti kó gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀ kó kọrí sílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀ wá gbọ́dọ̀ mọ́mọ́ mi dání o, torí tó o bá mú ọmọ mi dání, wọ́n jẹ́lé rẹ bàbá rẹ kegun. Ẹ wo, ẹ̀yin tẹ́ mọ̀ mi, ẹ sọ̀rọ̀ mi fún.
A sọ fún
Wí fún ẹ sá rọra, ẹ rọra o.
Rọra Mọ̀yẹ́ni, ó ṣe dáa o. Níbo ló ti rírù wà burúkú tó wù yìí? Sọ̀rọ̀.
Òun náà fẹ́ gbà ń kọ̀rọ̀ kọjá ni. Ẹ mọ̀ pé èèyàn máa rógún jẹ́ ńlé olówó. Ẹ wò ó, bọ́ bá ti sú yín tí kò tí ì sú àwa, ẹ sá mọ́ pa fún wa. Torí bẹ́ẹ̀ lẹ bá ohun tẹ́ ẹ bá ràn díẹ̀. Ẹ díẹ̀ ń kó ẹ joyà bí bùkálẹ̀ ń kó mẹ́rin mẹ́rin.
Irú nǹkan báwọn wà lẹ́yìn, ṣé táwa bá ti pa ni sóun lè rí ìfẹ́ débi wípé yóò kó wa lé? O ò lè rí ìfẹ́. Àti wípé ẹ méjì àfọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé ẹ rí àwọn ọmọbìnrin tí ẹ bá ti kọlà mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀, yẹ kéèyàn máa sá fún wọn. Ìkà ni wọ́n o, bí wọ́n ṣe sẹ́nu bọ̀ọ̀kú bọ̀ọ̀kú bí ọmọ já náírà. Ìkà ni, apààyàn sì ni wọ́n bí wọ́n ṣe wà o. Kéèyàn kó gbèmọ̀nà láti fún ọkọ ẹ̀ ní májèlé jẹ, kí ló sún ọ sí?
Ṣé bí irú tèmi báyà bí?
Ṣé pé mẹ́ta ni láì?
Mẹ́jọ ni. Ẹ gẹ́gẹ́ kí tí ó dọ̀là torí ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn èkejì ẹni àwí, ẹ sá mọ́ pa fún wa.
Torí mo mọ̀ pé elétí gbòǹgbàròyé ni ọ́. Ọ̀rọ̀ ọmọ mi àṣàkún ni mo mú wá, ó ní mo wá fi fún ọ. Ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbára mi dàdórí rẹ̀, mo fún ọ pátápátá, Mo fẹ́ kó bá mi tọ́jú rẹ̀. Ọwọ́ kọ́wọ́ ò gbọ́dọ̀ tẹ̀. Ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Ojúkójú ò gbọ́dọ̀ wò ó. Ẹnukẹ́nu ò gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ọwọ́ ayé ò gbọ́dọ̀ tẹ̀ ẹ́. Mo fún ọ o, mo fún ọ pátápátá ni. Máa ṣètọ́jú rẹ̀, ṣètọ́jú rẹ̀ títí ayé. Tó bá wá dọjọ́ kan ọjọ́ kan, tó bá dọjọ́ kan ọjọ́ kan, torí bá tún ní kí n wà lábarapá, n ó wàá sẹ̀san oore fún ọ. O ṣé o, o dúpẹ́. O ṣé o, torí mo mọ̀ pé o ti gbọ́, mo sì mọ̀ pé o ti gbà. O ṣé o. Àṣàkú o.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pẹ́gbà. Sọ́ni bá rẹ̀ àsọ̀rọ̀ ànábì bá mìíràn kojú mọ́ tó mọ́. Sọ́ni bá rẹ̀ ọkùnrin kò fojú ẹ̀ wá hàn.
Sọ́ni bàrẹ̀.
Oróònú ẹ̀ ó lé gbèjé.
Sọ́ni bàrẹ̀.
Ẹni àgbójú okùn lé òjò ẹni àgbà.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pé gbà.
Sọ́ni bàrẹ̀.
Má sọ̀rọ̀ ànádì bá mi ràn ojú tó mọ́.
Sọ́ni bàrẹ̀.
Ọkọ̀ òyìnbó fojú ẹ wá hàn.
Sọ́ni bàrẹ̀.
Orónú ẹ̀ lélẹ́gbèje.
Sọ́ni bàrẹ̀.
Ẹni àgbójú okùn lé òjẹ́ ní àgbà.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀. Sọ́ni bàrẹ̀. Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pẹ́gbà. Sọ́ni bá rẹ̀ àsọ̀rọ̀ ànábì bá mi ràn kojú mọ́ tó mọ́. Sọ́ni bá rẹ̀ ọkùnrin kò fojú ẹ̀ wá hàn.
Sọ́ni bàrẹ̀.
Oróònú ẹ̀ ó lé gbèje.
Sọ́ni bàrẹ̀.
Ẹni àgbójú okùn lé òjò ẹni àgbà.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Inú ẹ̀dá péjì inú ẹ̀dá pé gbà.
Sọ́ni bàrẹ̀.
Má sọ̀rọ̀ ànádi bá mi ràn ojú tó mọ́.
Sọ́ni bàrẹ̀.
Ọkùnrin kò fojú ẹ wá hàn.
Sọ́ni bàrẹ̀.
Orónú ẹ̀ lélẹ́gbèje.
Sọ́ni bàrẹ̀.
Ẹni àgbójú okùn lé òjẹ́ ní àgbà.
Sọ́ni bàrẹ̀.
Sọ́ni bá rìn sọ́ni bá rẹ̀ o.
Sọ́ni bàrẹ̀.
Ah! Mo jẹ̀bi ìlú pàyà mi lánàá òde yìí. Kí ni wọ́n ló ṣẹlẹ̀ sí wọn? Kí ni ìyá mi ṣe fúnlẹ̀?
Ẹ̀ṣẹ̀ wo nìyá mi ṣẹ̀ gan-an? Ìyá Aláró, ẹ dáhùn ni.
Kò yé mi náà. Ṣe bó mọ̀ pé wá bí níjà rẹ̀ mo láwọn ẹ̀ṣọ́ méjì bó ṣe lọ tán níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀.
O ò lè mọ ń gbọ́ ìjẹ́ pọ́jú yàrá ìyá rẹ fọ́kòrí náà.
Ẹ padà ìyá, ẹ má mẹ́nu bà ìyá mi mọ́ láéláé. Ọmọ àlè ọmọ ni wọ́n na ìyá rẹ̀ na bàbá rẹ̀ lójú rẹ̀ tí ó sọ pájọ́ kú òun ò tí tó. Nítorí kíni? Nítorí pé mo fẹ́ fi òkò fi pa aláǹgbá lẹ́bàá ògiri yín. Torí ẹ̀ lè fi wá fọn rere ìyá mi báwọn.
Ó bá yàrá ìyá rẹ lẹ́ẹ̀kan sí i.
Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ìyá yóò bá ìyá tiyín náà.
Èmi.
Ibi òjù bíi bá a ti bẹ́rù náà lábẹ́ ọmọ. Bí ìbá ṣe pé torí ẹyẹ tí ń bẹ láyà yín tí ń gùn yín gàlégàlé lẹ́yìn náà ni wọ́n yọ ẹyẹ kúrò láyà yín.
Èmi.
Bẹ́ẹ̀ ni ìyá.
Èmi lọ́lẹ́ ya àyà mi gùn mí gàlégàlé.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ń wà ní pé mo fi ẹyà àyà mi ọ̀ ń rí pé mo pa.
Ìyá ẹlẹ́pa ẹ sì pa.
Ẹlẹ́pa ẹ sì pa.
Ọ̀rẹ́ mi sàjẹ́.
Àjẹ́ ni ẹ̀ ní lọ.
Ọ̀rẹ́ mi sàjẹ́.
Ẹ̀ ní lọ.
Ọ̀rẹ́ mi sàjẹ́.
Ọ̀rẹ́ yìí sàjẹ́. Ẹni yóò kú, ó sì kú, ó ti dá a báwọn. Irú yín làwọn ẹ̀yin ilẹ̀ ń domi àlàáfíà lú irú tẹ́ ẹ jẹ́ lú ìyó gbòòrò. Ẹ wá ní ọlọ́pàá òkè lórí bá bá fi yín lẹ̀, ìka mú yóò máa dàgbà sí ni. Lónìí ládàá ló fi tilé tilé.
Gbogbo tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́. Sábẹ́ ọmọ ni ọ̀bá bí àgbà.
Bí kábíyèsí
Ẹ ó mọ̀ dáràn ọba.
Bí kábíyèsí bá débi, à á sun ọba mọ́.
Kí lẹ́yìn náà wò tó fi sùn yá mi mọ́lé? Kí ló dé tẹ́ ẹ sọ fún wọn pọ̀ rẹ̀ yín ìsàjì? Ìyá Aláró, kí ló dé tẹ́ ẹ lajú yín sílẹ̀ báyìí tó ní ayé fi gbé ìyá mi lọ? Ayé o.
Kí ni mo fẹ́ sọ? Kódà wọn láwọn òṣèmí náà mọ́lé o. Bóyá wọn àti ìlú ọ̀gbọ̀n ní kọjá ni. Wọn èèbá tí tàbùkù tiẹ̀ náà kọ́. Bóyá kó wá bìbá kó lọ fara ṣiṣẹ́. Sọ ma pé yín àwèrè ó sàn jojú àwèrè lọ. Ọmọ yẹn ni.
Ẹ̀yìn àwèrè ó sàn jojú àwèrè lọ. Olúwẹ̀rẹ̀, ìwọ ni mo wá fẹjọ́ mi sùn lónìí o. Gbogbo ẹni tó bá ní mí lára, bá mi ní wọ́n.
Àṣewọ̀ ni, àṣewọ̀ lèèyàn tí ń bẹ nú ẹ̀kún tí ń dún hùn lábẹ́ aṣọ. Ọ̀tá fàsókè yìí ló borí bọ́bá ara yóò rí ọ̀tọ̀run wò ọ́. Àṣewọ̀ ni.
Ohun tó ṣẹlẹ̀ náà ni mo.
Gbẹgbẹgbẹgbẹgbẹ ní ẹjọ́ wo afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúru adìẹ. Afẹ́fẹ́ ti fẹ́ wo bí mo ti wù ọ́ yìí, èmi lè pa ọ́.
Ó ní lóko èèyàn lọ́rùn.
Mo lè pa.
Má pa ṣáàjì ọmọ bá tiẹ̀ lọ ni.
Ẹ jẹ́ fílẹ̀ sí tiẹ̀.
Ọ wà rìn jáde báyìí, ó lọ mú ọmọ yẹn ni wá, ọfẹ sí ara rẹ rìn lọ, ẹ sì jọ wọlé báyìí. Bẹ́ẹ̀ bá ti wá dé gbà fún wa sí ìdájọ́ mi.
Ọ̀tọ̀ ọ parí kò jù bá ń lọ.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni.
Ọ̀yà kí ni tí ń dúró?
Wọn ò
Wọ́n ní ẹni.
Kẹ́ni.
Kíni? Èwo tó ní? Ọmọ ti ṣubú.
Ẹ sọ́wọ́ àgbèrè ó kọ ọmọ tí ń bẹ lára ẹ̀ tó.
A ó ti ṣe nílé olórogún o.
Bẹ́ẹ̀ni, gbọ́dọ̀ rọ́ṣọ́ rògbòdìyàn nílé olórogún.
Èmi làjú ń wáyé yẹn tó báyìí.
Fẹ̀jẹ̀ sínú tútọ́ funfun síta, wọ́n ṣọ̀rẹ́ ara, wọ́n tọ́nà ọ̀tẹ̀ kó lè jó wọn retí ẹlẹ́yà ara wọn.
Ilẹ̀kẹ̀ àti wọ́n tí òtó rẹ̀ kọ àti àkà. Ṣé nítorí pọ́mọ rẹ̀ ti polówó?
Torí.
Lọ́mọ tó jẹ́ pé ó ní iye ọdún tó lò lọ́dọ̀ mi nígbà tí ìyá ẹ̀sán náà rí orí lọ. Ọmọ yìí ó wá yé tán. Ó dẹni ó dọmọ tó ń kówó àtẹrù wá sílé. Àjí ń wá yọwọ́ tèmi kúrò ní àwo tángọ́rọ́.
Èèyàn mẹ́ta ó ṣe ń rìn ní méjì méjì á sojú èmi àti ẹ̀ ṣe bẹ́ẹ̀ mi ni èmi ìlẹ̀kẹ̀ kan lónìí ni o kò wà ní dọ̀la nítorí pé wékéwé lẹ́rẹ́kẹ́rẹ́ jẹ́ mọ̀ làṣírí ìkòkò ọjọ́ tápẹ́ méjì bá pàdé lẹ́sẹ̀ ìgbòjì ọjọ́ náà làṣírí apẹ́tù sọ́ọ̀gùn sọ́ọ̀gùn àjíhùn ó yẹ kó mọ ọ̀rọ̀ egun tó sọ o igun ò wà ní bọ́sọ̀ tiẹ̀ sílẹ̀ kó wẹ̀wò àkàlà èdè ni wọ́n fi sẹ́ẹ̀ mìíràn tí n bá sì ti ń wí kó máa ṣẹ bẹ́ẹ̀ ni àṣẹ àṣẹ àṣẹ.
Èmi lọ́lẹ́ ya àyà mi gùn mí gàlè.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ń wà ní pé mo fẹ́ ya àyà mi ọ̀ ń rí pé mo pa.
Ìyá ẹlẹ́pàá ẹ sì pa.
Ìyá ẹlẹ́pàá.
Mo mọ̀ ọ́, mo ti rí ọ, mo ti mọ̀ láti ìgbà ìwé rẹ wá. Mo súnmọ́ ọ gẹ́gẹ́ bí ìsọ̀rùn rẹ. Ìwọ náà ti ṣèlérí fún mi wípé ò ní dà mí. Àṣàkùn, mo bọ́ pilẹ̀ ìmùlẹ̀fẹ́ aláìníṣẹ̀tàn, ìfẹ́ Ẹlẹ́yẹlé tí èfàyà rẹ̀ lẹ̀. Àṣàkùn, àsìkò ti tó tí mo fẹ́ gbé ọwọ́ ẹ̀dẹ̀ mi gẹ́gẹ́ bí aya mi. Ṣòro yìí tí ń bẹ lọ́ọ̀ mi, ìmùlẹ̀ ni o, ó di ìmùlẹ̀, ìmùlẹ̀ gbọ́dọ̀ já, ìmùlẹ̀ gbọ́dọ̀ yá.
Èmi Àṣàkún orí tó kẹ́nà wá ń fi àkókò yìí ṣèlérí fún ọ wípé gbágbé bá lọ, á lọ tòun taró.
Bẹ́ẹ̀ ni.
Bálùkò bá lọ, á lọ tòun tòsùn. Odídẹrẹ́ kò ní lọ sí Ìwó kó gbàgbé ìkó ìdí rẹ̀ yẹbẹyẹbẹ. Èmi ní tiẹ̀, ìwọ ni tèmi títí ayé. Mo dirun lónìí, òdòrí. Mo di àtẹ́lẹsẹ̀, odònà.
Èmi lọ̀nà.
Èékánná ọwọ́ ò ní fọwọ́ sílẹ̀.
Èèwọ̀.
Bẹ́ẹ̀ náà ni èékánná ẹsẹ̀ ò ní fẹsẹ̀ sílẹ̀. Èmi náà bẹ́ ọ ṣe múlẹ̀ aláìní túká lónìí o.
Ó dáwọ́ dìmùlẹ̀.
Ó dìmùlẹ̀.
Yé, mo kú ọ.
Ó lè sọ̀rọ̀ ní. Àṣàkún. Àṣàkún, tí wọn kọ́ níyà mi ń bá wí ni. A ní kí ló mú ọ pariwo látọjú oorun?
Aláburú kan ni mo lá.
Àlá? Bóò ló ti là?
Lójú àlá mi o, èmi pẹ̀lú ọmọkùnrin kan la jọ ń ṣèmùlẹ̀ ìfẹ́. Òun ti búra tiẹ̀ tán, ohun mi ti ń bẹ́nu gbá ló bá gbé fún mi náà pé kí n ṣe tèmi. Mo búra tèmi náà tán kí n momi inú gbá nígbà bá jábọ́ àtomi inú rẹ̀. Lójú ọmọkùnrin yìí bá yí padà, ó dàbí iná. Ó pariwo lóhùn rárá. Ariwo tó pa ọ̀hún ló bá mi lẹ́rù tí mo fi kígbe jáyé.
Ìmùlẹ̀.
Ṣé kìí sì ṣe pé o ti ń gbàgbà lẹ́ǹbì kan tó jẹ́ agbọ́?
Èmi.
Mọ́kọ́rọ̀ ẹ̀gbọ́n rẹ̀ dànù, torí nígbà míì téèyàn bá ní aborí lùlù lẹ́gbẹ̀ẹ́ ògiri, ìmọ̀ rí báwọn, tàbí kéèyàn ti yóò fẹ́ a máa fa gbogbo àlákàlà báwọn. Ọwọ́ a lè jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀, ṣùgbọ́n kò ní í gbé àwọ̀ rẹ̀ wọ̀. Ó ti jẹ́ nù.
Àmọ́ ìyá mi, tómi inú igbá àti igbá tó wá jábọ́ ńkọ́?
Lóòótọ́ ni ìyá mi rẹ̀ sọ, ó lè jẹ́ pé ìfẹ́ mi tó ní láì jù ó ní mú ọ lálàkàlà so sì mọ̀ pé mo sọ fún ọ
Mo ní o jẹ́ ń lọ yọjú sí bá mi rẹ kí n yé máa pẹ́ gànà kiri kí n tó rí ọ. Ṣó ti rí báyìí?
Kí là ń sọ, kí ló ń wí? A ní àtìgbá àtomi inú rẹ̀ ṣé kò ní ìtumọ̀ ni?
Aya mi tòótọ́, èmi ń ṣaláyẹ̀dẹ́ alálà o. Àmọ́ nǹkan kan ló dá mi lójú pé bí èèyàn bá lárò àlá báyìí, a jẹ́ pé láàrin olólùfẹ́ méjì ìpínyà ń dé bọ̀ nù. Mo wá ní sí ọ́ tó kóró ojú. Ṣé lórí ọ̀rọ̀ tí mo sọ yìí kì í máa sáàrin mi rẹ ni mo máa ń sọ. Ẹni tó lálàá sí ni mò ń bọ́ sọ ń pa ẹ̀. Wo èkùrọ́ báyìí alábàápẹ́ ẹ̀wà o, aṣọ ewúrẹ́ sòsì ń wò ó ti daṣọ àmúrọ̀rùn. Ibà bàbá wa sọ wọn ní alágọ̀ alágọ̀.
Àwọn bàbá wa tó wá pàlà ọgọ̀ ńkọ́? Pé ẹni pé àlágọ̀ òun gọ́gọ́ lágọ̀ ń pa.
Já mẹ́nu kó ń bẹ. Àtòdí ọ̀run báyìí làgbègbè ti gbórí ọ̀là wáyé. Orí tí ó bá sì gbé ni ẹ kì í dẹ́rù pa ni. Bóun ni rẹ̀ rọ̀lẹ́ báyìí?
Ọwọ́ rẹ nìyẹn ń wà o.
Ìfẹ́ mi ò wọ́n bẹ́ẹ̀ tí ẹ rí. Ìfẹ́ rẹ̀ náà ni kò ń pa mí kú lọ. Èdùmàrè yóò sì jẹ́fẹ̀ẹ́ wa yóò jò ìdọ́jọ́ alẹ́.
Àmín.
Àyà mi ò, ìfẹ́ rẹ̀ ni kò ń pa mí kú lọ. Orí tó ké adé arẹwà mi máa yẹ mí. Òréré ojú aládùn ní máa yẹ mí. Orí tó kẹ́ adé arẹwà mi máa yẹ mí gan. Àtẹrẹgbà lórí ọ̀dẹ̀dẹ̀ ṣùgbọ́n lónìí bàárà dé. Òréré ojú aládùn ní máa yẹ mí. Orí tó kẹ́ adé arẹwà mi máa yẹ mí.
Ìkìlọ̀ ni mo fẹ́ ṣe fún ọ. Mo wá kí ọ lọ ní o. Ọkùnrin tó ń tẹ̀lé òun, wèrè olórí burúkú tó ń tẹ̀lé òun kì í ṣe ẹni tó lè fẹ́ o. Tó o bá fẹ́ ilé òjò olè ọjà ẹyẹ burúkú akégbèrè gbèrè.
Ṣé lóòótọ́ ni pé òun arákùnrin yìí rí?
Èmi ò mọ orí jojú ọ̀la mi lọ. Tákì Wándé tó wá fi sí nǹkan ló dùn mí. Èsì ìgbà tó sọ pé babaláwo lòun, kí ni wọ́n wá ti sọ̀rọ̀ ayé mi sí báyìí?
Ìdìbò olúgi máa lọkùnrin èyí. Ẹ wo bí ti ń sọ̀rọ̀ ti gbéraga ti gbéraga. Àṣàkú pé nípa tiẹ̀ tí kò dákun jẹ́ àjẹun tá a jẹ jàre.
Jẹun.
Padà kò sọ̀rọ̀ ńbẹ. Ta ní jọ́dá pé níwájú ọdẹ apààyàn? Ta ní jọ́ máa kú wárápá wájú ọmọ kú yányán? Ta ni bàbá ńlá wa bá rẹ̀ tó kọ lóògùn? Ewé mélòó ló mọ̀ gan-an tí fi bálágbẹ̀rẹ̀ sí dáńdá? Ẹ wo Akínwándé tẹ gbọ́ tí wọ́n ń pè mí kì í sórúkọ ẹ̀ o. Babaláwo ńlá ni bàbá tó bí lọ́mọ. Bẹ́ẹ̀ mọ̀ sọ.
Akínwándé, ẹ̀rù ló ń bà mí o tí mo fi ní kí n wá fi tó ọ létí.
Àti pàápàá ẹni tó yọ sí ni lójú ràn tá a tún wá bá pàdé lójú ayé tó tún sọ ọ̀rọ̀ kan náà tó sọ lójú ràn fún ni. Akínwándé, ṣé rírọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣé kò mú fura lọ́wọ́ ni?
Ẹ fi irú olúwa rẹ̀ sílẹ̀, ó fẹ́ tẹ̀ ni. Èèyàn tó bẹ́ fọ̀n lábàtà tó yọ̀ bẹ́tì, ẹ dákun lásán mi lómi kú ni.
Tí mo bá tún wá bá pàdé lọ́jọ́ mi nǹkan.
Lọ́sọmọ lọ́rùn, bẹ́ẹ̀ ni lọ́sọmọ lọ́rùn kó wá kéjà sí sáwọn èèyàn kí wọ́n jáde síta. Lẹ́yìn ìgbà náà kó wá ń rán ọmọ sí mi. Ìgbà náà ló mọ̀ pé atákẹ́rẹ́ ọkọ̀ ojú níṣe, iyọ̀ kẹ́rẹ́ ọkọ̀ ọbẹ̀ níṣe. Ẹnikẹ́ni tó bá fojú àgbàrá wo kúdẹ̀tì, omi máa ń gbèrú olúwa rẹ̀ lọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Àṣàkùn lórí ọ̀rọ̀ tí ò tọ́rọ̀ yìí náà ló ronú sí.
Ọ̀rọ̀ èmi sọ́ni bá ní òrì bẹ́ẹ̀, èmi sọ́ni bá ní àmọ́ ilé ní gbó. Ọ̀rọ̀ èmi sọ́ni bá ní òrì bẹ́ẹ̀, màmá ilé èèyàn pa èmi lẹ́gẹ̀ẹ́sì jáwé fá. Wojú mi wò, mo ju wo àwọn babaláwo yòókù lọ. Èmi lágẹ̀ẹ́sì jáwé fá. Mo lọ tún fẹ́ sáwọ̀, kí ló tún kù tí ó ṣe?
Njẹ́ o mọ̀ fún?
Mo mọ̀ fún, mo mọ̀ fún, mo mọ̀ gbè. Òfun náà gbè náírà, ó gbè náírà pàtìpàtì, mo mọ̀ fún, mo mọ̀ gbè.
Bọ́ọ̀bù lọ níjà òmòkun, ọkùn lọ́lọ́rí omi. Bọ́ọ̀lù oníjà òmòsà, ọ̀sà ní bàbá gbẹdùgbẹdù. Bọ́ọ̀bù lọ níjà òmèmí Akínwándé aládùn òjàmọ̀ ọtí yọrùkú lórí tí gbóná rárá la wọ́n lẹ́kọ̀ọ́ wọ́kẹ́.
Gbogbogbogbogbogbogbò gbẹ́ni sáhùn. Ọmọ mi ababa láti gbẹ́ni òdòkó. Ọmọ sọ́ni bá ní mo ti pẹ́ ń gbọ́. Mo mọ̀ Ọ̀rúnmìlà, mo mọ ya rẹ̀, mo mọ olúgbọ́, mo mọ olú ọ̀dàn, mo mọ̀ fún ọ, mo mọ̀ gbè, mo mọ olúgbọ́, mo mọ olú ọ̀dàn, ilé ọ̀dàn, ilé ọ̀gẹ̀rẹ̀, afọkọ́yẹrí ẹlápò kan ọ̀run. Èmi ni mo ju gbogbo àwọn babaláwo yòókù lọ. Wò mí, wojú mi wò, lónìí ni wọ́n fi ẹsẹ̀ pé mọ̀rúnlé mọ̀rúnlé, lónìí náà ni wọ́n fi ẹsẹ̀ pé mọ̀nùnà mọ̀nùnà, lónìí náà wọlé bí ẹ̀bùsù.
Padà padà, ebi ká ṣetán láti fi ọsẹ pé mọ̀rúnsú mọ̀rúnsú bí sí alẹ́ jùlọ rọ àpòfin pàjámọ́lẹ̀ ògbólógbó mọ̀dọ̀ tí nàmọdé tó tó.
Ilé ẹ̀fọ́kọ́ yẹrí alápọ̀kọ̀ ọ̀run dáṣẹ́ dẹgbẹ̀dù tí gbẹ́ni mi bí kàlòkàlò, kí ló tún kù tó ṣe rí? Ta ló kọ́? Ta ni? Ta ló kọ́?
Bàbá mi ló kọ́ mi.
Bàbá rẹ ló kọ́ lọ́dún tí ọ̀tẹ̀ ń fa. Ta ni bàbá rẹ ọ̀hún rí?
Ọ̀fẹ́ bàbá mi.
Mo fẹ́ mọ bàbá òṣì tó bí ọ.
Ọ̀fẹ́ bàbá mi.
Mo fẹ́ mọ bàbá rẹ.
Apátẹ́rẹ́ tí mi gbọ́ àmì náà lẹ́nu o.
Ìbọn bàbá rẹ. Ìbọn ń pè bọ́. Wèrè máa ń pè bọ́.
Pọ́pẹ́.
Ìbọn ló pè. Mo mọ orúkọ àpè bọ́. Mo mọ orúkọ àpàtù. Àtẹ̀tù. Àtàyà. Apá kọ̀ọ̀kan gbọ́dọ̀ ká mi. Ọ̀pọ̀ àwọn oníwọ̀n kò ìkọ́gi oko, ó ṣe ìwọ òrìṣà.
Ẹ bọ́ra. Mo lẹ̀ kó wòkè.
Èèwọ̀.
Òní lọ lákújẹ. Òní lọ pákúdà lọ lákújẹ.
Èèwọ̀. Omi là bá ní ọgọdọgbọ. Ẹbọ mi ọ̀gàdẹ̀, àìbọ̀dọ̀ mọ́kùn, ẹbọ mi ọ̀gàdẹ̀, àìbọ̀tọ̀ mọ́ta, bọ́dí lára kọ̀lá. Ikú mi dọ̀lọ́, bọ́dí lára kọ̀lá.
Ìwọ. Ọba lọ́rọ̀ ìkànnì ọ̀mẹ́sì olùpọ̀nà àjàkáyé ọ̀jánu ẹ̀ wọlé òjì ní kùtùkùtù forúwọ̀lù. Ẹ̀yin márààrún ní jagunjagun di ayé, ẹ̀yin márààrún ní jagunjagun ti ọ̀run. Ìjọ tẹ̀ tí kọ̀lé ọ̀run bá kọ̀lé ayé, ẹ pàdé ọ̀run nílà lójú ọ̀nà ó níbo lẹ́ lọ, eléyìí lọ bá tọmọ aráyé jẹ́.
Èmi nìkan mo mọ bí Ọ̀rúnmìlà ti ń bọ̀ ǹjọ́ òun.
Ọmọ aláàrọ̀ mọ̀ pé.
Ẹ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, ẹ wọ̀, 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 ẹ wọ̀.
Wo ọba dúró, ọba dúró, kó jẹ́ ń bá ológun èmi Akínwándé.
A kì í torí gbígbó ká pajá, a kì í torí kíkàn ká pàgbò, èèyàn kan kì í torí wíwúre ká pò gbogbo. Ìmọ̀tún ìmọ̀jọ ìmẹ́rin ni kì í tọ́jú alẹ́. Ẹnikẹ́ni tí ń pèrè mi níbi ìgbé oró báyìí ni kí ké wọná, ìgbé oró báyìí làkàrà kéwé pọ̀, ìdá olómìnir mi kíkí wọn lọ́rùn tì. Owó tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ báyìí ni ó fi lò. Gbogbo yín pátápátá ẹ forí ara yín gbé nǹkan.
Òun náà ni kò kúrú, kò ga, ó dúdú, eyín ẹnu ẹ̀ funfun bí eyín erin. Ó máa ń sọ̀rọ̀ tìgboyà tìgboyà, kì í sì ń sábà rẹ́rìn. Ó dàbí ẹni tí kì í gbáyé tí kì í gbọ́run.
A jẹ́ wípé òun ní dúnkòkò làjà mọ́ mi lójú àlá mi. Wọ́n ní ìtura múnìjẹ́gùn wàá máa relé ó gbúrò òun.
Wándé, ọkọ mi olólùfẹ́ mi, dákun ṣe díẹ̀díẹ̀ o. Wò ó, torí mo ò fẹ́ pàdánù rẹ lásìkò yìí o. Ṣé bí mi ló lóun fẹ́ fẹ́? O Ò bá dákun kó mọ̀ òye ohun gbogbo. Ibi tí ilé ti ń jó tó lè sí ń jà. Yóò jọ ṣojú èmi àti ẹ̀. Mo ti wá rí ọmọkùnrin yìí gẹ́gẹ́ bí elénìní mi rẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ló lóun fẹ́fẹ́? Kò sí wàhálà. Mo mọ̀ pé kò lè ṣe nǹkan kan fún mi. Ó kò jẹ́ pé tiwọ́ náà ni ẹ̀rù ń bà mí fún.
Kó ń bẹ̀ erémọdé ni igbó ayé tó ń wò ni wọ́n ti dẹ́ àtòdí ọ̀run lẹ́lẹ́dẹ̀ẹ́ tí gbẹ̀dẹ́ sílẹ̀. Agbede méjì ayé tó ń wò yìí, ibẹ̀ ni wọ́n ti tú tọmọlọ́mọ sí, ibẹ̀ náà ni wọ́n ti bà tọmọlọ́mọ jẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta tó ń wò ni mo mọ̀. Ẹ̀ta ń bẹ lára mi o, ẹ̀ta tó ń wò ń bẹ lára mi. Tó bá gbọ́ jíjó wa, wọ́n bàjọ́. Bọ́ bá gbọ́ wàjà wa, wọ́n bàjà. Tó bá wá gbọ́gbọ́ pípa wa, wọ́n pa gbogbo ẹbí ẹ̀ tìrantìran. Wo mọ́ relé, ó gbélé gbọ́, ìyá mi rẹ̀ ń gbọ́.
Ìyá mi wà àmọ́.
Àmọ́ kí ni? Nǹkan jáde mọ́ ọ, àmọ́ tá a bá pè jíjì irú oníbàjẹ́ mẹ́rin bá bọ̀ bọ̀ ọmọ rẹ̀ lé mo fẹ́ ronú.
Nǹkan kékeré ni. Ta lolúwa rẹ̀ gangan? Ṣé wọn ò mọ̀ wípé Wándé elénìyàn tí ò ṣe fìyà jẹ làpèjẹ orúkọ rẹ ni? Ọmọ tá a ṣe, a wàá pèsè ọ̀kàkà ẹbọ tí ń kagún láyà, òun là á gbé lọ sórí ìta mẹ́ta ọ̀gbọ́n àsálá sórí àtiwọ́ àtìyàwó rẹ ẹ̀ tún gbúròó ń tọ̀ mọ́. Bí ẹ bá wá gbúròó rẹ̀ kẹ́ ẹ wá fọwọ́ rẹ mú. Èmi mọ̀ ni, èmi téńté lórí ìgbàgbọ́, tí ẹni tí ẹni lórí ìyẹyẹ, èmi ò gbórí ìyẹyẹ ṣe bí ọba, èmi ni.
Àwọ̀ rínú fúnra rẹ̀ bẹ́ẹ̀ ti ń rí. Ó yé mi náà pé àìlẹ́ ni mo sàn kẹ́ni mú kíkan, àmì ètùtù tá à ń sọ ń pa rẹ̀ bí èlò ní ọ̀nà wa.
Owó bíi bó o?
Owó ètùtù ni. Àbí babaláwo sáà ní dunúdunú kó fowó ara èrè kúrẹ́já kó èsì sẹ́fàlà rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ sọ ohun tí ó ná wa fi tutù yìí kí n sì fún yín.
Wọn ò mọ̀ pé lẹ́yìn òun ló ń sọ. Bó o bá lè rí nǹkan ètùtù, àbùsẹ́bùsẹ́. Bó o bá wá lè rí nǹkan ètùtù, á jẹ́ pé yóò ná lẹ́kẹ̀ẹ́ mẹ́wàá nù.
Ọ̀kẹ́ mẹ́wàá lọ́ba tán. Owó tẹ̀ ń sọ náà pọ̀ púpọ̀. Ẹ fún mi títí dọjọ́rọ̀ lọ́la, wọ́n kàn yín lára.
Káre o, mo ṣe jẹ́jẹ́. Ǹlẹ́.
Òun gan gbà.
Elégbè wọn arégbè, olúfàwọn aròkun, àsìkò àti ṣègbéyàwó èmi àtàṣàkún ti ń tó bọ̀. Àwa sì ti ń kólú à ń kó fún lọ́dọ̀ tíà. Mo wá ní gẹ́gẹ́ bí àṣà àwọn Yorùbá, ó yẹ kí n wá fira mi hàn lé gẹ́gẹ́ bí ọkọ ìyàwó.
Kò sì ní dáa fún ọ bó o ṣe lanu tó o bá ń sọ̀rọ̀ ọ̀hún. Àṣé wọ ni ìwọ lọ ń dààmú ọmọ mi lójú oorun àti lójú ayé. Wọ́n fojú rẹ̀ rí mọ̀ bó lónìí ní kò sì ní dọ̀la.
Tí kì ní ó ṣe
Wọ́n gbàgèrè lọ́wọ́ ṣẹ́dọ̀ṣẹ́dọ̀ tí wọ́n gbọ́kọ́ lọ́wọ́ ajírọ̀kọ́.
Èèwọ̀ èèwọ̀ bàbá o, mo wí tèmi o, àwọn sì ń relé àmọ́ àbá mẹ́ta sùn mọ́ àwọn ẹni ní èèwọ̀. Ẹsẹ̀ kúrò, ẹsẹ̀ kúrò olólùfẹ́ mi ò wọ́n. Kí ló dé tó ń fífẹ́ mi dààmú ọkàn mi? Kí ló dé tó ń fojú ìfẹ́ mi gbolẹ̀ lójú àwọn èèyàn wọ̀nyí?
Ìwọ ti ríbi tí ajá ti wọlé tẹkùn láì fẹ́ jẹ̀wẹ̀. Ẹ̀yin ẹ̀ṣẹ̀ ìdá. Ó sì dúró. Ó yẹ gbé kẹgbẹ́ lọ sáà mọ́ mi.
Ẹsẹ̀kẹ́ o, mo ṣẹ̀ṣẹ̀ wá rí gbangba gbangba ni wípé bàbá rẹ̀ ò fẹ́ mí mi rí láàtọ̀. Lónìí náà ni kò ní dọ̀là yọ̀ ń gbẹ. Ọ tẹ̀lé mi ká lọ sí ibùdó mi. Ní ọbẹ̀ bẹ́ẹ̀ yá o, ilé mi yá o.
Igi inú gbọ́, ẹrù ọ̀dàn, ẹ gbà mí o, nǹkan kan ò gbọ́dọ̀ sọ́mọ mi, nǹkan kan ò gbọ́dọ̀ sọ́mọ mi àṣàkún o.
Ilé mi yá o.
Bámi! Àṣàkún. Bámi! Bàbá mi ẹ sí mọ́ yìí. Àṣàkẹ́ dákun.
Àṣàkún.
Bámi ọmọ.
Ẹ gbà mí o, nǹkan kan ò gbọ́dọ̀ sọ́mọ mi, nǹkan kan ò gbọ́dọ̀ sọ́mọ mi àṣàkún o.
Kí ló dé? Kí ló dé tó yẹ láì mọ́dé?
Kí ni òní dé? Mo ní kí ni òní dé? Tí wọn jẹ́ kí àwòdì rí ó pa mí lọ́mọdé ẹ̀ dànù.
Àbí kí n tiẹ̀ pé kí ló dé tó ya fi bí sólóore ń dẹ́yìn?
Èmi ẹ̀ ṣaláìmoore. Kí ló dé tó sóore tán tó lọ́sọ̀tì?
Mo yẹ ní ọmọ múre, mo yẹ ní mọ̀fẹ́ yàdéhùn, ọmọ yẹ ní ọmọ ládéhùn. Ìjà ò tí ì dé o, àmọ́ ìjà ń bọ̀ jẹ̀jẹ̀. Ọjọ́ 7 péré ló kù tí tara ayé tẹ̀rọ wọ́n bẹ̀ mí tí n ò ní gbọ́ tí n ò ní gbà, àfi tí n bá má ṣàkóò mi lọ.
Olórí burúkú tá ń fọmọ fún ọ. Mo ní ta ló fọmọ fún ọ? Kí ni ìrìn àjò ìwọ gígbó àtẹ̀yàn tá ń fọmọ fún ọ?
Ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí nígi gbónu. Ń dáa náà o, kò burú o, kò burú o. Bí kú ló lógo ni, bí pàkúté ni, ọ̀rọ̀ náà ń bọ̀ o. Wọ́n ìpànà ẹni ni o, àìsí ìpànà ẹni ni o, ìpànà ẹni ni o, ìpànà ẹni ni o.
Ibi orí ọ̀gbà lọ, olórí burúkú ìkà.
Ètùtù rẹ̀ kàṣà ìgbà o, ètùtù rẹ̀ kàṣà ìgbà. Ó ti rúbọ bọ́jà náà o, ètùtù rẹ̀ kàṣà ìgbà o. Ètùtù rẹ̀ kàṣà ìgbà o, ètùtù rẹ̀ kàṣà ìgbà. Ó ti rúbọ bọ́jà náà o, ètùtù rẹ̀ kàṣà ìgbà o. Ó yá gbẹ́bọ̀wọ́ rẹ̀ lẹ̀. Gbélẹ̀ gbélẹ̀, ó ti rà báwọn. Irun orí ààfin ewu ni abúkẹ́ ní rẹ̀rù tiẹ̀ tí kì í sọ. Lálàgbàdà ló ti kẹ́sẹ̀ rẹ̀ dénú, ojoojúmọ́ ní pariwo kú tọ̀tọ̀tọ̀. Adífá fún ẹ̀mí tí sọmọ Ẹlẹ́dùmarè, ọba tẹ́lẹ́gẹ́ foríta gbẹ́dẹ omi. Bẹ́ẹ̀ ni báwa ire gbogbo ń bẹ. Ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, ẹ̀yin ìyá o, kẹ́ ẹ sáré tẹ́tẹ́, kẹ́ ẹ wá gbẹbọ̀ yìí o, kẹ́ ẹ bá ń tẹ̀mí àṣàkúnlẹ̀, nítorí ikú kì í pẹ̀tà lójú rọ, bẹ́ẹ̀ ni àrùn kì í ṣẹlẹ̀. Ẹ̀yin ìyá o, ẹ wá gbẹbọ̀ yìí o. Ó yá. Mọ́wọ́ ẹ̀yọ́, ó yá jábọ̀ lọ, jábọ̀ lọ, jábọ̀ lọ, jábọ̀ lọ, jábọ̀ lọ, jábọ̀ lọ, mọ́wọ́ ẹ̀yìn, mọ́wọ́ ẹ̀yìn. Ó ti júbà.
Àṣàkùn, mo ti ṣàánú mi. Mo dáràn. Ó mọ̀ pé mo fẹ́ràn rẹ̀ mọ̀ yìí, ṣàánú mi. Dákun dára yá. Ẹ̀dá.
Èyí bó wà lára rẹ̀ báyìí?
Òun rèé o, àtòrú ló ti bẹ̀rẹ̀. Ìrànlọ́wọ́ mo tiẹ̀ kọ́kọ́ pè. Àfi bó ṣe sọ̀rọ̀ ẹ̀dọ́yìn inú àgbè tí ń kùnrán irin, tí ń ranjú wọ̀, tí mi rí bí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ìyá mi ń kọ́.
Ọjọ́ ń ṣègùn kan wọ́n dágbére. Àìsílẹ̀ bàbá mi gan jẹ́ àmọ̀rin wọn.
Kí ló ti wá rí lò báyìí?
Omi tí ìyá mi gbé fún mi rèé, wọ́n ní máa fi rá lára káwọn tó dé.
Àmọ̀ sí nǹkan o.
Tí wọ́n sọ mi báyìí.
Àmọ̀ sí nǹkan o. Ṣé wàhálà òde báyìí? Bó o lè yàn mẹ́ta ti fẹ́ dúró méjì méjì.
Bí wọ́n ṣe wí ló mà ṣe rí. Awọ. Kí lè ń ṣe?
Mò ń jẹbọ ni.
Ẹ ń jẹ ẹbọ. Ẹ dákun. Ìran gúnugún ní ni.
Bẹ́ẹ̀ ni o, sórí ẹbọ yìí àtòrọ̀ ni mo ti jẹ, bí mo sì ti ń jẹ náà ní pọ̀ sí i. Ọ̀kàkà ẹbọ tí kagúnláyà ni wọ́n ń pè, àmọ́ o ń jẹ́ tán.
Ọwọ́ ayé tó ta orí inú po. Àwo tẹ́ẹ̀sì lérí lẹ́ka fún mi, tẹ́ lẹ́sọ̀kè mọ́rò lọ́jà, ẹ sọ kókó dílé, ẹ sọ gbẹ̀ngbẹ̀ ń dà tálẹ̀dẹ̀. Ṣé bí ẹ bọ́ lọ́rọ́ yín wá padà já sí? Ẹ wá ń kẹ́bọ jẹ́ láì sọ̀rọ̀. Lẹ́bọ̀ ṣẹ́gun tí mo ní káwúrí ní ọba mi ṣe ló wá ṣẹ́bọ̀ òun di oúnjẹ àwúrọ̀ tiẹ̀. Ẹ ṣe dá o, àmọ́ kò sí láburú, ẹ ṣe gan o.
Wọ́n á mọ̀ tí ì lọ, àbọ̀ bá ń jẹ́.
Ẹ lọ gbé fáwọn mọ̀lẹ́bí yín lé, kémi ò jẹbọ ọ̀rọ̀ ọ̀nù ògì. Ìran yín ni ẹ lọ fún jẹ.
Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ adara wa láàmú. Ọkọ ọ̀run ní yọ lẹ́nu. Ètùtù ọkọ ọ̀run láàṣẹ fún un kó lè jó orí ibi gbáyé.
Tí Tíṣẹ́ ọ̀bà pẹ́ ni àìpẹ́ṣẹ́ àbíṣogun.
Tó bá ti yégun tí yóò ti yọrẹ tèmi náà.
Nǹkan ètùtù ni ọkà lẹ̀ ká múṣẹ́ ṣe.
Nǹkan ètùtù ò lè. Orí òkìtì ọ̀gán la gbé pèsè rẹ̀ sí. Kásá ti pèsè ogun tẹnu ń jẹ àti.
Kí ni jẹ́ kí ní àná Akínwándé? Bẹ́ẹ̀ bó bá ru ọrùn ọ̀wọ̀, o ti sátọ̀ mi wá, o ti dábẹ́sù múlẹ̀.
Ẹ má jẹ́ ń relé. Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín. Èmi wò pé ẹ bá ń dọ́dọ̀ aya mi ni nítorí kásìkò tó wà yìí bí ṣe ń ṣe òye èèyàn. Ẹ dákun, ẹ jẹ́ àjọ dọ́dọ̀ rẹ̀.
Gbogbo ohun tí ń ṣe pátápátá mo ti rí. Nígbà tí ọba ètò wò yí ọ̀la, èmi rẹ̀ ó jọ débi kan. Máa rẹ̀
Kí n máa relé. Àmọ́ ẹ wá gbọ́ o, wọ́n ní tó bá kọ̀lá kọ̀lá o, ọlá tẹ̀ ń wò yìí òun là ń wò wájú wa yìí o. Èmi wọn kọjí yín láàárọ̀ ọ̀la o, ṣé n máa relé?
Akínwándé, mo ṣoògùn àìkú fún ọ ní òkú, máa relé.
Ọ̀dà, ẹ ṣeun.
Èmi ni, èmi ni ẹkùn ọkọ òní máa mú ọ.
Ẹlẹ́lẹ́ o.
Sọ ni bá rìn.
Ẹ̀mí rẹ̀ ò wúlò fún mi bí tọmọ rẹ̀ àṣàkún. Àṣàkún ni mò ń wá o, àṣàkún mo fẹ́ fẹ́ o, àṣàkún lọ́jọ́ ọ̀la mi, àṣàkún lolólùfẹ́ mi tí mo fẹ́ fẹ́ ló jẹ́ ń wá.
Ẹ kí ló dé tó ń dà mí láàmú báyìí? Kí ló dé tó sọ mí sí inú ìnira? Kí ló dé tó gbàgbé ìmùlẹ̀? Mo ní kí ló dé tó gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa?
Ọmọ yẹn ni ẹyẹ ẹlẹ́lẹ̀ mi, èmi ẹ̀ ṣàdàbà àdàbà ní bónílé jẹ tí bónílé mu, tó bá dọjọ́ ọkú rẹ̀ yíyẹrí. Tẹ́yẹlé bá bá onílé jẹ tó bónílé mu tán, ẹyẹlé àmọ́ kú tòǹtò lówó rẹ̀ mọ̀ ní. Ọmọ yẹn ni o. Èmi ò gbàgbé ọ̀rọ̀ àjọsọ o. Àwọn ẹbí mi ti fi lé pọtí, bàbá mi ti fọ̀nà ròkà, wọ́n fagbada díran, wọ́n ti ránṣẹ́ sí gbọ́, wọ́n sọ fáwọn ẹyẹ kan mi wípé mo fẹ́ ṣègbéyàwó lọ́la òde òní làṣàkún ó dọ́dọ̀ àwọn èèyàn mi gẹ́gẹ́ bí aya mi.
Kí ló tún fẹ́?
N tí mo fẹ́ náà mo ti ṣàlàyé.
Irọ́ ńlá ló pa. Orí àgbẹ̀ ní burú tí ní sunkún tiẹ̀ kájó. Orí àlùkò ní burú ní sunkún tiẹ̀ kájú. Borí òyà bá burú yóò ṣẹnu tandi sọlọ́dẹ. Àtẹ̀bọ́ra àtẹnìyàn tí bẹ nínú igi ìrókò yìí lónìí. Ẹ ti ṣẹnu tandi síkú lónìí o. Lónìí lẹ́fẹ̀ẹ́nu kan lọ.
Ọ̀nù. Ọ̀nù.
Èmi ní kíni? Èmi ta ni?
Ìwọ ló ń bá mi fẹ́ bìnrin.
Gbẹnu lọ.
Èmi lọ fẹ́ fèrú gbàbùkún lọ́wọ́ mi, èmi lọ kó àṣàkùn tó fẹ́ gbà.
Gbé gbogbo ẹnu rẹ sọ̀hún níwájú ta ló ti ń sọ̀rọ̀ tó ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́. Lónìí ló dé wúrẹ́ jẹ́lẹ́jẹ́lẹ́, lónìí ló dàgùtà jẹ́mọ̀jẹ́mọ̀, lónìí ló dalágbà tí jẹ́lẹ̀ bá ògiri. Èmi mo sọ bẹ́ẹ̀.
Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún, èmi kú ló ń pẹ́kú.
Adẹ̀kọ́.
Ìkà! Mo ti dé o! Ìkà! Mo ti dé o! Mo dé sí Ọlọ́run ó kà tí lọ. Òní nìwọ máa sàkó. Aṣọ kan ṣoṣo tí mo fẹ́ fi bora lọ́jọ́ ọdún bá dé. Irọ́ ló pa. Ó lè rásàkó mọ́. Mo ń lọ ilé wa báyìí o. Tó bá wù ọ́ kó tẹ̀lé mi ká lọ. Ó bá àgbẹ̀ ní wá. Ó bá àgbọ̀ títa wá. Ó lè rásàkó mú. Ìkà! Ó lè rásàkó mú ọ. Ìhàlẹ̀ àgbẹ̀. Ìhàlẹ̀ àgbẹ̀ lásán ni. Ó ṣe jáde. Kó kúkú wá pa mí.
Kí lọ́ máa báwọn ẹ̀bọra jẹun. Ìkà aláìláàánú olè tẹ̀lé mi ká lọ tó bá tó wọ́n fojú ẹ̀ rí màbò.
Ìyá sí òsì talẹ̀ ń béèrè.
Olówó yín owó ṣe é níní.
Ṣé kò sí o?
Ẹ sọ fún pọ́nmọ́yẹni ní ń béèrè rẹ̀.
Ọmọ yẹn ni bó o. Ìyá àṣàkó ìwọ rèé.
Èmi ló ṣeun.
Ìyá wa ní báwọn gbé àgbo kaná.
Síbí mo ti sọ fún yín pé bí bá bẹ́ẹ̀ lé bí ọmọ yẹn ní bá ràn yín iṣẹ́, kẹ́ ẹ mọ̀ sọ fún pé mo ràn yín iṣẹ́, bó tilẹ̀ kí mo ràn yín iṣẹ́, kẹ́ ẹ wọnú ilé lọ kẹ́ ẹ lọ mọ̀ sùn. Ṣé fẹ́ kó fòkó òmu lájẹ ni?
Ìyá wa, kò sí àríbẹ̀ o. Ara àṣàkùn ló fẹ́ ṣe bí ẹ ń lọ́wọ́rọ́ díẹ̀.
Olóòní gbọ́ ni sọlọ́ọ̀ni gbọ́.
Ìyáálé mi, ẹ dákun, ẹ má bínú sí mi mọ́ tó bá jẹ́ mo ṣẹ̀yìn ni, ṣùgbọ́n tí n bá ṣẹ̀yìn tẹ́ ẹ̀ fojú gbàsán lọ́wọ́ oníṣòwò mi, ẹ gbé kúrò lọ́kàn yín o. Èmi kì í ṣọmọ bẹ́ẹ̀ rárá. Wọ́n bí mi bí ọmọ ọgbọ́n, wọ́n wò mí bí ọmọ onílàákàyè, wọ́n kọ́ mi bí a ṣe ń bánìyàn gbé láwùjọ. Èmi kì í ṣọmọ tí ta ni lẹ́nu o. Ẹ dákun, ẹ gbà mí gẹ́gẹ́ bí ìyàwó, n sì ní kọjá ìyá ara mi.
Dákun, mọ́ sunkún. Wo ọmọ yẹn ni èmi mọ̀ ti gbà ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, àbí? Elédùmarè dá ọ lọ́jọ́ ológbọ̀nà Àbújá. Dákun, ibo ló gbà tó rọ̀ lọ́hùn? Sórí àwọn wèrè méjì tí ń ṣe béèyàn gidi sí ọ̀hún ló ń bà mí lẹ́rù o, torí ìlè jẹ́ kẹ́nikẹ́ni fi tiẹ̀ kó bá tèmi.
Àwọn wo ìyáálé mi?
Àwọn wo ni kíni? Ó sì wá ń ṣe bí àròbó báyìí.
Mo ti gbọ́, ń ṣàtúnṣe. Ẹ má bínú.
Ìbínú, ìbínú, dákun dìde. Yà wọlé ilé lọ.
Ọmọ eléyìí búkún dà padà sídìí sẹ́wọ̀n kò ṣe kíákíá.
Sórí ọ̀pá tó ń bẹ lágbàlá owó ṣe é ní nínú wọn o, pàápàá jùlọ àwọn ìyáálé wa, wọn kò fojú jọ rẹ ni, àmọ́ ọ̀tá rẹ náà ń ṣe. Èèyàn fẹ́ ká kú, bẹ́ẹ̀ sì ni wọn ò sì fẹ́ ayéyàn bọ̀rọ̀ làwọn méjèèjì ń ṣe. Tó wàá mọ nǹkan tí mo fẹ́ kó o ṣe fún mi? Mo fẹ́ o para rẹ mọ́ fún wọn, pàápàá jùlọ yìí tó ń jẹ́ Àbẹ̀bí.
Ẹ ṣeun ìyáálé mi, mo ti gbọ́ gbogbo ohun tí ẹ bá mi sọ. Mo wá ń ṣe ìlérí fún yín wípé tí mo bá ní ọ̀rọ̀ 10, tipátipá ni wọ́n fi sọ ẹyọ kan jáde.
Àní o mọ́ sọ̀rọ̀ rẹ kankan fún wọn. Ṣé ìwọ ò mọ̀ wípé ẹni mọ̀ kan ó ń padà bọ̀ wá mọ́ wẹ̀wà? Àní o jáwé mẹ́nu mọ́ sẹ́nu rẹ báyìí.
Ẹ ṣeun ìyáálé mi, mo ti gbọ́.
Ìyàwó mi o. Dákun, ìgbà wo ni onídìrí wa ń bọ̀?
Ó lóun ó wà lọ́la.
Èmi ti mọ ohun tí màá ṣe. Wọ́n yẹ ni.
Ó ìyá mi.
Ó ń bá omi lẹ̀ lénìí, mo ò ní í dà mí. Ọjọ́ eégún dalẹ̀ lásán sí lójú eégún. Ọjọ́ ẹja dalẹ̀ lomi tán lẹ́yìn ẹja. Ọjọ́ ó bá dà mí ló lọ sọ́run àpàpàǹdodo. Wọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n ṣe. Ó tán náà nù. Fáǹfààní ara rẹ ni kí tọmọ rẹ mọ́ dìtàn, kí tiẹ̀ náà mọ́ dìtàn nínú owó ṣe é ní. Wò ó, Nǹkan tí mo ń fún ọ lélẹ̀ gbọ́ o, yàwá lukọ́ lóògùn o, díẹ̀ ló bù sọ́bẹ̀ fún, nítorí rẹ̀kùrẹ́kù kì í jẹ́ kọjá ẹ̀bá ọ̀nà. Apáàdé tó bá lóun ó dojú kò gírí kò gírí níṣe o, yóò nífẹ̀ẹ́ rẹ bí ojú, yóò fẹ́ bó ṣe fẹ́mi àbẹ̀fẹ́, kò sì ní robi kankan sọmọ rẹ mọ́.
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣé o, Ọlọ́run ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn yìí, Ọlọ́run ó bá mi nífẹ̀ẹ́ yín náà.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Lò ó bí mo ṣe sọ wọn. Bẹ́ẹ̀ lọ́sàn-án ẹ fúnra sí o, kò yẹ kí n máa sọ gbogbo ète àti èrò ọmọ yẹn ní ayò yín fún yín tí n bá ro bẹ́ẹ̀ méjèèjì ṣe ń ṣe mí ní àyìn. Àmọ́ ìfàyàkàyà ò jẹ́ ń gbádùn láti ọjọ́ tí n ti mọ èrò ọmọ yẹn ní sí yín. Ó ní lónìí lónìí lòun ó pa yín kó lè dorí ire gbogbo.
Yóò bùjẹ.
Baálé mi, ẹ dákun, ẹ má jẹ́ ń jẹ.
Ọ̀yà bùjẹ bùjẹ bùjẹ.
Mo kú ọ.
A ò tí ì kú. Wo ọ̀dọ̀ mi ló ti kú torí mi ni wọ́n pa ọ́. Mọ yẹ mi. Mo fi inú wínú o sì fẹ́ fún mi ní wọ́n jẹ. Ta ló ní ọ̀pá mi? Kí ló dé tó fẹ́ pa mí gan?
Ìyún lè pa yín baálé mi.
O lè pa mí. Ṣé o fẹ́ là mí ni ti májèlé tó fi sóúnjẹ yìí? Dáhùn ní òbújẹ. Jẹjẹ ọjẹ.
Yé, mo kú ọ.
Kí ló dé baálé mi etí rí o? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tó fẹ́ pa mí?
Pípa bò ó.
Bẹ́ẹ̀ ni, ta ló ń rán ọ pé kó o pa mí? Ṣé mo fìyà jẹ ọ́nù lé ní àbóúnjẹ ni mo fún àbáṣọ lò ní lórí ìkọ́? Kí ni nǹkan gan tí mo ṣe fún ọ tó fi fẹ́ pa mí?
Kò rí bẹ́ẹ̀ baálé mi, ṣé ẹ rí i.
Gbogbo kí ni orí bẹ́ẹ̀? Gbé gbogbo ẹnu ẹ, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Wo, mo mọ ohun tó yẹ kí n ṣe fún ọ lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yìí o, torí ẹni tó bá sọ̀kò fún tá a bá sọ ògúlùtù bàtà bá pàdánù kò tí ì burú jù. Ó yẹ kí n bẹ́ orí rẹ ni, kí n wá mú májèlé yìí kí n fi lé ọ lọ́wọ́, àtòrí àti májèlé kí n fi rán.
Alẹ́ ọ̀rọ̀ ìyàwó ẹ̀sìn kí o
Orí ìyá rẹ̀ àbùn ẹ̀ lọ́mọ èsúrú kì í yàgà o.
sọ́ni bá rìn o, sọ́ni bá rẹ̀ o.
Orí ìyá rẹ̀ àbùn
Torí mú ọmọ èèyàn jù jọ̀rún lọ, máa ṣọ́ra o, ìyàwó ẹ̀sìn kí o.
Bó bá tẹ̀bà sí yàrá o, ọmọ ni yóò bá ẹ jẹ́.
Baálé mi, ọ̀rọ̀ kan ló ń ṣe mí ní kàyéfì látànà tí mo ti dé. Nígbà tá a dé ìdí igi ìrókò àbáwọ̀lù, ìṣẹ̀lẹ̀ ńlá náà ṣẹlẹ̀. Mo gbọ́ ohùn kan láti inú igi ìrókò tó ń kí mi káàbọ̀ kú rìn. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín wípé ṣé lóòótọ́ ni igi ìrókò yìí ń sọ̀rọ̀ ni àbí èrò ọkàn èmi àtàwọn èèyàn mi lásán?
O èrò ọkàn yín kọ́ o, igi ìrókò wọn a máa sọ̀rọ̀ ni o. Ẹni tó bá sì nífẹ̀ẹ́ ni mo bá sọ̀rọ̀. Wò ó, béèyàn jókòó sídìí igi fún 20 ọdún, bí ẹ bá ní nǹkan sọ kò ní sọ kankan. Ìtàn tiẹ̀ sọ pé ọdẹ tó tẹ̀lú ìdó, òun gangan ló sọ fọ́dẹ pé kó dúró síbi tó wà, pé ibi ọmọ àwọn sì ń bọ̀ àdìlù, ó sì dìlù lónìí. Ẹni tó bá nífẹ̀ẹ́ ní bá sọ̀rọ̀. Ẹ ṣé kí ló sọ fún ọ?
Kò bá mi sọ nǹkan kan náà, ó kàn kí mi káàbọ̀ ni, ó sì ní sọ́ni bá rìn sọ́ni bá rẹ́. Mo mẹ́jọ mi wá sùn ọ́ lónìí o, torí mo mọ̀ pé elétí gbòǹgbàròyé ni ọ́. Ọ̀rọ̀ ọmọ mi àṣàkún ni mo mú wá, ó ní mo wá fi fún ọ. Ìkòkò kan ṣoṣo tẹ́lẹ̀gbára mi dà lórí rẹ̀, mo fún ọ pátápátá. Mo fẹ́ kó bá mi tọ́jú rẹ̀, ọwọ́ kọ́wọ́ ò gbọ́dọ̀ tẹ̀ ojú. Mo wọ igbó lọ, mo wo ibùgbé ènìyàn bí ibùgbé ìkà. Bí àwọn ẹranko ṣe ró mi lágbára tó, mo kọ̀ n ò wálé. Bí iwin inú igbó ṣe wọ̀ mí lẹ́wù àgbà tó, mo kọ̀ n ò padà. Àfìgbà tí Sọ́ni bá rìn, ó lóun ó wà mọ́mọ́ mi àṣàkún. Èmi rèé o, mo ti dé. Ikú tí ò bá pọmọ mi yóò kọ́kọ́ pa mí ná.
Èmi ni, èmi lẹ́yìn ẹ̀gà tó kọ́lé alára tó sì fẹnu ara rẹ̀ tú. Èmi ni.
Tí kì í bá ṣe pé ìfẹ́ àìṣẹ̀tàn ni mo ní sí Ọmọyẹni ni, kò yẹ kí n gba ìwà àrékérekè tí Àríkẹ́ wù. Wọ́n sì ní bó ṣe lọ tán, kété tó lọ tán báyìí nílẹ̀ mú Àríkẹ́. Wọ́n ní ọmọ rẹ̀ pàápàá fúnra rẹ̀ ló tú àṣírí ìyá rẹ̀. A sì wá ọ títí títí àrí ọ adébi tó ń gbé ò sí ń bẹ̀ mọ́. Wọ́n ní àwọn aráàlú pàápàá ni wọ́n sùn ìyá rẹ̀ mọ́lẹ̀ torí wọ́n mú un lájẹ́. Ìwà ń wára mi ló kó gbogbo wa sí gbogbo ló kó gbogbo wa sí wàhálà yìí. Ẹ ṣàánú mi.
Àṣàkọ́ ọ̀yá mi o! Máa bọ̀ ń ta o, ìtọ́pẹ́ ìrántí pé wẹ̀jẹ̀wẹ̀ mú ti.
Ara bo.
Sọ́ni bá rìn, dákun, ó pọmọ mi àṣàkùn.
Dákun, mo fẹlẹ́dùwà bí ọ́.
Ikú tó o bá fẹ́ fi pọmọ mi, Sọ́ni bá rìn, pa mí.
Aṣọ ọ̀bọ̀ mọ́yẹmọ́ ọmọ yẹmọ̀ ti rìn òhò wọ́jà, èmi ọmọ pàṣàkùn ọmọ fẹ́ mọ̀ ni.
Kí ló dé gan rí? Kí ni màá ṣẹ̀yìn èèyàn tó jẹ́ pé àdéhùn ọ̀jẹ́ nǹkan kan lójú yín?
Kí ló dé tó tí ẹ mọ̀ pé Olódùmarè náà ní àdéhùn rí? Àdéhùn tí mo bó ṣe, mo pè àdéhùn.
Níjọ́ tó fa àṣàkùn fún mi wípé kí n bọ́ tọ́jú rẹ̀ kí nǹkan kan mọ́ yìí.
Nǹkan kan mọ̀ ṣàṣàkún o, nǹkan kan ò ṣàṣàkún.
Ọjọ́ tí mo parí léhùn ọ̀rẹ́ ìyá rẹ̀ nítorí ti ẹni.
Èmi ni mo pa Àbẹ̀bí nígbà tó fẹ́ máa fọwọ́ bo ògo àṣàkùn mọ́lẹ̀.
Èmi náà ni mo parí ìkẹ́.
Mo kọ́kọ́ rọ́ lọ́pàá, mo rọ́ lẹ́sẹ̀ kí n tó pa á.
Nítorí tiẹ̀ ni.
Nítorí mo ti ṣàdéhùn nú ọkàn mi. Bí mo tiẹ̀ gbọ́.
Èmi ni mo gbánú rẹ ṣàṣẹ níwájú Olódùmarè. Níjọ́ tó sọ pé kó bọ́ ni àwọn tí bá ní ọ́ lára lára.
Èmi mọ̀ ṣàṣẹ sọ̀rọ̀, kí ló wá dé o? Àdéhùn ẹyọ kan ẹ wá fẹ́ ṣe fún mi, ẹ sì fẹ́ yẹ. Eléyìí bá mi lọ o.
Èmi tó.
Tí yóò tán ìyá mi, ẹ jẹ́ máa báṣọ ní bá rìn lọ. Àjọsọ ni múlẹ̀. Àdéhùn tá a bá fi ìkòkò dé ní ìdẹ́bọra mọ́ni lọ́wọ́. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́. Alámọ̀ tó mọrí mi láti ìgbà tí mo ti dáyé ló ti mọ nǹkan tí wọ́n dà. Ẹ jẹ́ amádéhùn ṣe, ẹ jẹ́ máa tẹ̀lé lọ.